40th birthday ọ̀rẹ́ wa, ó máa bẹ́ẹ̀.
Ayé àgbọ̀ wọn á mọ̀ 40th.
In fact,
Aṣọ wo làwọn mú náà?
And you know, nǹkan tèmi ń rò ní wípé, ṣé mo pé 40 is the new 20.
Yeah.
So I like to look very young and sexy. So nǹkan tá a máa ṣe ń sìn ni wípé èmi feel bóyá ká ṣe polo, ká ṣe top, àwa kọ "Happy 40th birthday", a gbé picture rẹ wá sí gba, very very big picture. No, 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 the kind of t-shirt tá a máa ṣe, a lè stone ẹ, so or ká jẹ́ kó jẹ́ bí crazy top, a kò wọ́ sí bí jeans or something, something very different and colourful.
A ti sọ àwọn kan tó dáa látàárọ̀. Ẹ wo ni pé ká stone shirt, ká ṣe shirt láì ṣe ọmọ 30 years old tó ń pera wọn 40 lórí Instagram. Ah, no, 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 no. Tá bá ti ń ṣe yẹn, a máa di gbogbo àwọn ọmọ tó yẹ pé wọn 40 ni tó ń pera wọn ní 40 káàkiri. No, nígbà tí wọ́n máa ṣe 40th birthday, mo rí birth certificate ẹ̀ náà, ìyẹn ni mo fi gbárùkù tẹ̀ tí mo pé, ah, rárá, ọ̀rẹ́ mi legit 40 ni. Ọ̀rẹ́ mi tó ti fẹ́ ṣe 40 yìí, mo rí birth certificate ẹ̀, mo dẹ̀ mọ̀ pé officially ó pé 40 ni. Tó bá ti ń ṣe polo, tá à ń ṣe ṣàìṣẹ́, tá à ń to gbogbo ẹ̀ sí, àti ẹ̀ máa dàbí wọn ní
Okay, irú aṣọ wo la máa mú báyìí?
Nígbà tó jẹ́ wípé original 40 la fẹ́ celebrate, tí òun ṣe ti àwọn ọmọ 30 something, 20 something tó ń pe àwọn 40 ní orí Instagram, èmi feel pé ó yẹ ká múra mature, ká look mature, ká ṣe lace, no, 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 lace, ká lọ Swiss, ká ṣáà travel lọ síbi tó bá wọn, ká lọ ṣe aṣọ wa, ká wá ya gèlè, ká ṣe àǹkárá fún àwọn àlejò, a dress mature, a ya gèlè, wọn á mọ̀ pé ah, àwọn eléyìí 40 original ni wọ́n.
Lace bíi ti báwo? Èmi ò bá ní ká mú jersey, kò ń ṣe ti Chelsea o, ti Nàìjíríà, green and white. Lóòótọ́ àgbà pọ́ nù wọn o, kò ń ṣe pé a fẹ́ fi wọ́n ṣe yẹ̀yẹ́ o, kò ṣe nǹkan tí mo sọ yìí, ká kọ wọ̀ láàárọ̀, tá a bá ti wọ̀, ó máa short báyìí, ó máa short dé shirt yẹn máa gùn díẹ̀ bí exactly bí nǹkan tí mo wọ̀ yìí, bí máa short yẹn. Àwọn kọ́kọ́ jog, á jog, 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 jog fún 40th birthday, á jog, jog, jog.
Babe, kí ló rí sọ̀rọ̀ gbogbo ọ̀rọ̀ tá à ń sọ láti nǹkan?
Ṣé o ti jẹ́ kó bí gbogbo ọ̀rẹ́ ó máa ń bí ọ̀rẹ́ rẹ̀ ètò rẹ̀.
Tá bá wá dé.
No, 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 irú attitude wo leléyìí? Seriously, irú attitude wo leléyìí? Èmi ò kí ń like ẹ o. Ẹ jọ, ọ̀rọ̀ ta ni ọ̀rọ̀ party ta là ń sọ gan-an?
Ẹ bọ̀ bẹ́ẹ̀, ẹni sùúrù, ẹni sùúrù. Sórí wọ̀, sórí wọ̀. Bí a tó bá jókòó, tó bá sọ̀rọ̀, tó bá wà lórí ìjókòó tó kúrú, orí ẹ̀ máa pè.
Bá ń gbomi tútù bọ̀. Sorry. Jersey yẹn.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ gangan?
Kò sí kankan.
But different thought ló fún gbogbo wa bá ṣe wà ní sitting room yẹn tó dẹ̀ walk away kúrò lára wa. Ah, ní wọ́n tá à ń bá plan 40th birthday yẹn tí inú gbogbo wa ń dùn. Nǹkan tó máa ń sọ fún wa ni pé torí pé ò tí ì pé ní o, tó o bá pé 40th, wàá ṣe birthday, ayé á gbọ́, ọ̀run á mọ̀. Ó máa sọ fún mi. Ó máa ń sọ fún mi.
Adéṣọlá.
You stop crying. Má yẹ kí mi máa kí ọ.
You know, it's not all about that. I miss him so much. And you know, we always do everything together. Now mi ò ní níwájú, mi ò ní lẹ́yìn. Tell me, Shola, how am I supposed to be happy?
Ṣòro tí n bá sọ pé nǹkan tó ń sọ kò yé mi, irọ́ ni mo ń pa. I understand you very, very well.
Bó ṣòro tó bá kí láti òní títí di ọ̀la, kò ní jí òkú òwúrọ̀ ṣe é o. Yeah, kò ṣe pé bóyá mo dájú àbí nǹkan kan, but I just want you to understand that ẹni tó ti kú ti kú. Àwa tá a wà láyé ni kò jẹ́ ká ṣe dáadáa. Now, let me tell you this. Àwọn kan tó máa ṣe ní ọjọ́ birthday ẹ̀ lélẹ̀. Ní àárọ̀ ọjọ́ birthday ẹ̀, wàá ṣe àkàrà. Mo mì pé wàá dín àkàrà elépo. Wàá ṣe fún wọn, wàá fi yẹn ṣe sàrà fún wọn. A máa tẹ́ àwọn sí afẹ́fẹ́ dáadáa. Do you understand? Sórí àwa tá a wá wà ní ayé tá a fẹ́ ṣe 40th birthday yẹn, ọ̀rẹ́ mi, a máa ṣe tó jẹ́ wípé ayé àgbọ̀run á mọ̀. Ní ìwọ tí mo mọ̀ bó ṣe máa ń plan 40th birthday yẹn pé tí 40th birthday yẹn bá lè dé o, ó máa ṣe party ayé àgbọ̀run á mọ̀ ni. Èmi náà ti wá ready wípé ṣé gbogbo àwọn celebrity tó ń ṣe 40th birthday tẹ́lẹ̀, wọn ò ṣe kan rárá tí wọ́n máa wẹ́ ní ẹ̀gbẹ́ birthday yẹn. Because àwọn ò rówó lò, wọn ò lówó lọ́wọ́, wọn ò lówó, wọn dẹ̀ mọ̀yàn. That's a fact. Wọ́n ti wà lórí Instagram káàkiri ni. Sórí ní ọjọ́ 40th birthday yẹn, ẹ́ Instagram gan á mì títí títí. Ọjọ́ ìní Instagram fúnra ẹ̀ máa pè tó máa verify, because ó máa trend kọjá àwọn tá a lérò lọ. A máa ṣe party yẹn tó jẹ́ wípé ayá gbọ́ọ̀rùn á mọ̀. Wọ́n á gbà pé èèyàn kan ṣe 40th birthday nílùú yìí, èèyàn ni. Ìwọ ṣàmọ̀ pé mi mọ̀ ọ̀yàn, ó dẹ̀ mọ̀ mí pé mo léèyàn lẹ́yìn, because mo máa make sure pé gbogbo àwọn celebrity tí mo mọ̀ ní ayé náà máa wà. Àwọn tó ń kọrin, àwọn tó ń ṣe English, àwọn tó ń ṣe Yorùbá. Babes, you have me now. Ó dẹ̀ mọ̀ pé mi kan fúnra lára mi mò ń trend lọ́wọ́lọ́wọ́ ní Instagram. Tábà yín kí ni? Ah, okay, oya, I shut up. Jẹ́ ká lọ bá àwọn ọ̀rẹ́ wa tó wà sí tiwọn. Mo mọ̀ pé tí wọ́n bá wọn sọ̀rọ̀ máa understand. Ní ìlànà ojú ẹ̀, please. And stop crying. Mo mọ̀ tí mo ti ṣe lọ́rọ̀ 40th birthday yìí ṣá.
Ó ti gbọ́.
Yeah,
Hello. Ẹ mò ń gbọ́ ẹ, mò ń gbọ́ ẹ, mò ń gbọ́. Yẹmí, mò ń gbọ́ ẹ. Sunday. Ah, kò possible. A ní kò possible. Jẹ́ ká lọ lọ́jọ́ Monday, a lè lọ ní Sunday iṣẹ́. Yẹmí, máa já fóònù ẹ létí o. Mo ní kò possible, jẹ́ ká ṣe ní Monday, ó dẹ̀ ń tẹnu mọ́ Sunday, Sunday, Sunday. Mo fi owó.
Kí ló ṣẹlẹ̀?
Yẹmí ni náà. Ó ní kémi àtòun jáde Sunday. Mo dẹ̀ sọ pé Sunday ò possible. Pé Monday la máa lè jáde.
Ẹ bò wá ní sùúrù náà, ó ti ń pariwo jù. Ah, ọkọ àfẹ́sọ́nà ẹ̀ ló ń bá sọ̀rọ̀ tó ń pariwo tó tó yìí.
Nǹkan tí yóò bá ní gbà tó bá máa rí ẹ kí yóò má gbà ń sìn. Ah ah, irú rubbish wo nìyẹn?
Ó ti pariwo jù. Bóyá o fẹ́ lọ o, bóyá o ní lọ, wá tiẹ̀ kọ́kọ́ ní sùúrù náà. Ó ti pariwo yẹn jù. Ah, gbélé tẹ̀ ń ṣe dàbí pé tí ń mú bad luck bá Sunday yìí o. Sùúrù yẹn pé Ṣọlá ká túbọ̀ nǹkan tí yẹn fẹ́ sọ.
Èmi ò feel pé ó yẹ kó ṣe nǹkan tó fẹ́ ṣe yẹn. Ó máa ń pọ́n máa bínú gan. Wọn ò ní like ẹ. Báwo ló fẹ́ explain fún ọ náà? Báwo ló fẹ́ wẹ̀rẹ̀ mọ́? Báwo ló fẹ́ explain fún ọ?
Ìwọ náà mú ọ̀rọ̀ ọ̀rẹ́ mi náà. Ó ṣàmọ́pọ̀ ọ̀rẹ́ mi ò ní mọ́tò. Tí n bá dẹ̀ gbé ń sìn yín, ó máa bínú. Á dàbẹ́ ni pé èèyàn ń ṣakọ nítorí èèyàn ní mọ́tò. Tó bá yá, màá wá bá yín bẹ̀.
Àwọn girls máa bínú o. Fún mi rìn. Àwọn náà bèrè.
Hi babes. Báwo ni?
Hello ọ̀rẹ́. Ẹ ọdún náà ni mo wà. Irọ́ o, kò ṣe ní wá.
Mo ti gbọ́ nǹkan tó. Kí ló fẹ́ ṣẹlẹ̀ gangan nípa plan wa for Sunday?
No, nǹkan tó ṣẹlẹ̀ ní pé èmi àti ẹ̀ a jọ fẹ́ dé ọ̀dọ̀ àfà. So tá bá ti ṣe tán bẹ́ẹ̀, á máa bọ̀ now.
Mo ti gbọ́.
Hello? Hello? Ó ti cut phone. Ṣé ló já fóònù mọ́ mi létí?
Bọ̀ ìwọ gan pàápàá, ó bá má gbé gbogbo ọ̀rọ̀ yìí sórí ara ẹ̀ náà. Ó lè jẹ́ yẹn ló bínú tó fi cut phone.
Ṣé bí wọ́n ni mò ń ṣe fèsì ẹ̀? Ṣó pé mi àtàwọn girls ní àmọ́ bá ṣe múra wa? Kò tí wọ́n máa ṣe ni wípé èmi á jókòó sí lédè yìí. Tẹ bá ti tán lọ́dọ̀ àfà, ẹ̀yà lọ́dọ̀ tèmi kẹ́ píìkì mi kí gbogbo àjọ máa lọ sọ́dọ̀ ara ìpè bẹ́ẹ̀ ni pé gbogbo wa lájọ lọ sọ́dọ̀ àfà àdẹjọ́ ń bọ̀ lọ́dọ̀ wọn.
Ó better bẹ́ẹ̀ yẹn. So kí ló máa wá jẹ́ ń sìn?
Ń go fún un.
Mo drink jàre, òjé nìyẹn. Mi lè dáná oúnjẹ ò bí mo ṣe wá, ó rẹ̀ mí.
Jọ́ lọ bá mi wá sùn àti jollof rice.
Ṣé wọ́n ṣe rán àjọ ṣe ṣá? Bá kí ló máa ń ṣe girl yìí náà? Kí ló tó máa ń ṣe bí ẹni pé òun ló ń kó wa jọ ṣá? Why she dey behave like say she big pass anybody? Níṣẹ́ ló ń sọ fún mi pé pẹ́sẹ́ ohun kankan ń ṣẹlẹ̀ ẹ ẹ ẹ fẹ́ ṣe kí ẹ ò ṣáà lọ sọ́dọ̀ aláàfáà kan. Kí ló tó máa ń ṣe bí ọ̀gá wa náà? Ah, tí ọ̀rẹ́ bá dẹ̀ ṣe ṣe ń kọ́ àpá ṣe títí ẹ̀. I mean, understand, nígbà tí gbogbo àtijọ́ plan, nígbà tó wá mọ̀ àbí tó mọ̀ pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ sí future òun, kí ló tí ò ti sọ pé ká má Owó fún table yẹn tó ń padà sanwó fún table tó ń sìn láì ṣe máa sọ pé ṣé a máa sọ pé àlọ́ mọ́ ni àbá máa pe àwọn ẹgbẹ́ àní lè ṣe mọ́ ṣọ́ ń dáwó irú owó yẹn padà ni nígbà tá a ti plan pé okay, Sunday máa wà okay fún gbogbo wa.
Ní sùúrù, ó ṣe béèrè lọ́wọ́ ẹ̀ kó confirm pé ṣé Sunday yìí ni àbí upper Sunday.
Bóyá tí ń dun èmi mi ìmọ̀ kan tí mo sọ, ìwọ gbé fún òkú.
Ó dẹ̀ ní sùúrù. Ah ah, kò possible Sunday eléyìí. Ah, no, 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 kò possible. Díẹ̀ yẹn ó máa ń funny ìwú ìṣì kò lè bẹ́ẹ̀ mi sọ.
Nígbà tó ń kà fún wa máa ṣe tiẹ̀ lọ́tọ̀.
Ní jẹ́ kí n pè ní sùúrù.
Màmá tí máa fẹ́ jáde máa dá jáde mi jáde. Wọ́n ṣe pé gbogbo àkójọ akówọ̀njọ tá a máa ń jọ ń ṣe yìí ó ti ń fa fọ́kọ̀.
I'm perfectly fine. Ah, well, mo ń kọ̀. Weather Nigeria yìí nìkan náà ni. Àti ariwo generator, from the neighbors, even us, eh? Ah, well, I just have to deal with it. Oh, come off it. Ṣé Nigeria kọ́ ni mo ti kúrò tí mo fi lọ sí America ni? At least the first 20 years of my life was spent here. Mama báyìí, soon, àmọ́ mi lára. Báwo ni? Olúwa ṣeun. Well, we are fine, we're doing good. I know mi tí lọ rí wọn ṣe tí mo dé, but mo promise wọn wípé by weekend that tí mi bá busy o, tálejò bá dẹ̀ tún pọ̀ jù. Àjò ò lè dàbí ilé láéláé. Ilé náà dẹ̀ pè ní àbọ̀sími oko. Àwọn náà tún mọ̀ pé mo tún fẹ́ bẹ̀rẹ̀ sermon mi nìyẹn as usual. You know my candid advice? Ìwọ náà wá establishing nǹkan sí Nàìjíríà. Ọlọ́run ṣáà bless wa enough. Eh? One, you help a lot of people. At least tó bá wá síbi, I mean, establishment, whatever you establish here, tó bá seek for employment, you'll be helping a lot of people to feed their families. Number two bẹ́ẹ̀ ni wípé ó mọ̀ mi ní o máa pa Amẹ́ríkà ti pátápátá. Bó tẹ̀ ṣe once in 3 months, wàá máa lọ, wàá máa ra ọjà wá síbí. Ọdún wo? Ẹ ó dà, èmi ń sọ tèmi o. Mo sọ tèmi o. Ah, okay. No, mo ti attend sí. Wọn á gbọ́. Kó bá mi kí Alesh náà. Extend my regards to him. Títí alẹ́, èmi náà return calls ẹ̀. Stay blessed there. Cheers. Ah.
Yes, ma.
Okay, kí náà porúkọ yẹn náà?
Pẹ̀lú mi, ma.
Kí ló dé? Drink yóò tutù at all.
Rárá, mummy, ó tutù mà.
Are you stupid?
Ẹ má bínú mà.
Are you telling me pé mi mọ̀ nǹkan tí mò ń sọ?
Rárá mà, ẹ má bínú mà, ẹ má bínú.
Wá igbogbo náà tí mo ẹ wá ná. Èmi ò fẹ́ rẹ́ dáadáa ò ṣe, èmi ráyè gbogbo ránu eléyìí. Mi ráyè gbogbo ránu eléyìí o. You follow my instructions. Mo dẹ̀ tún sọ̀rọ̀ tún bá mi jiyàn wípé ó tutù mà. Ṣé wọ́n máa sọ fún mi pé ó tutù ni?
Ẹ má bínú.
Èèyàn wá sílẹ̀ inú olúwa ẹ̀ ń gbé, ó tún fún mi ní nǹkan tó gbóná mu. Kí ni mo ṣe fún ẹ? Mi ì lè jọba ẹ sú. Hello? Wo Lawrence, wọ́n mo fi Ọlọ́run bẹ̀. Nuisance tó mú wá fún mi as house help, mi rò pé màá lè kó pẹ̀lú ẹ o. I'm just not pleased with that, please. So I better kó wá bá mi replace ẹ.
Ẹ má bínú.
Fine.
Mummy, ẹ má bínú mà.
Gbé kúrò wájú.
Ẹ má bínú.
Má dalẹ̀ lórí o.
Sorry ma, ẹ má bínú.
Ó rí bó ṣe rí. Tó bá ṣòṣẹ́ tán kó wá tan TV yìí fún mi o, idiot.
Bó ṣe jẹ́ nìyẹn àti Khadijat. Á wá wù mí kí ẹ gbọ́ ohun tí mo sọ. Lágbára Ọlọ́run, ó máa finú ṣoyún.
Àmín sir.
Ẹ̀yin náà fẹ̀yìn gbọ́mọpọ̀n.
Àmín sir.
Àmọ́ ohun tí mo rí sí ẹ rèé o. Ẹ ń láti ṣe sùúrù o. Àsìkò tí èèyàn bá ń ṣòwò ọmọ pọ̀lọ́pọ̀ ẹ̀, èèyàn kì í ta sí àgẹ̀rẹ̀. Ìtumọ̀ ẹ̀ ni wípé Obìnrin ó gbọ́dọ̀ dúró, ojú kan ló gbọ́dọ̀ ní. Bí àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, wọ́n ní ojú kan ní kẹ́ní kan ní, ṣó ti yẹ? Bẹ́ẹ̀ lọ́kọ ẹ̀ náà, màá bóun náà sọ̀rọ̀ lórí fóònù. Pípásíkò yìí kó gbélé, ó dẹ̀ gbọ́dọ̀ fàyè lẹ̀ fún ẹ, kẹ́ fàyè lẹ̀ fúnra yín. Òun náà ò gbọ́dọ̀ ṣe ségesège. Kò sẹ́ni tí nǹkan ń ṣe nínú ẹ̀ méjèèjì. Àsìkò yẹn ni ò tí tó. Kẹ́ máa wo àsìkò tí wàá tó báyìí. Jẹ́ a ní sùúrù fún bá díẹ̀ sí. Ọlọ́run gbàdúrà wa. Lágbára Ọlọ́run, àwa náà àrọ́mọgbẹ́jọ́. Ọlá kún fàyà kún. Ọlá láhàólà, ọlá quwwata illa billahi al-aliyyil azim. Kò jù bẹ́ẹ̀ lọ, Sister Khadijat. Ẹ bá mi pe ẹni tó bá tún kàn níbẹ̀ yẹn. Ẹ ṣé.
Ẹ kú jókòó, wọ́n ní kí next person wọlé.
Ah, ok, ẹ ṣé gan. Salaam alaikum.
Wa alayki salam wa rahmatullahi wa barakatuh. Zainab, ṣàlàfíà ni?
Adúpẹ́ sà.
Mo pè ẹ́ ní pé pàjáwìrì àbí?
Ah, ìgbà tí mo rí kọ́ yín bá ní, tálájì pè mí pé kí n sáré yọjú sí yín.
Má bínú. Iṣẹ́ tẹ́ gbélé wa lọ́wọ́, ó di dandan ká bá yín jẹ́. Ṣe mọ̀ pé kì í ṣe ohun tó dáa kẹ́ fi iṣẹ́ rán wa ká máa bá yín wọlé alúàtí. Ìyẹn mo ṣe ránṣẹ́ sí ẹ pé tó kó máa bọ iṣẹ́ tó gbélé mi lọ́wọ́ o. Ọlọ́run ti fọ̀nà wọn wá ohun tá a ṣe níbẹ̀.
Ẹ ṣé sà.
Sórí lórí ọ̀rọ̀ àwọn ọlọ́kùnrin tó bá wá wípé o ní òun fẹ́ adé orí, ṣo mọ̀ pé mẹ́ta ni wọ́n? Oníkan náwó, owó ló máa ń fún ẹ.
Bẹ́ẹ̀ni.
Oní kò sí iye tí ó lè gbélẹ̀ fún ẹ. Kẹ́ tó sọ̀rọ̀ báyìí àti kówó bù ẹ́. Oníkejì, oníyẹn náà náwó díẹ̀, òun ń ṣe níwọ̀nba, àmọ́ kò má jò ṣe. Ó wá sọ pé ìkan wà tó jẹ́ pé òun ni ẹni àkọ́kọ́ tó kọ́ rí, tó ní kò lówó rárá, oní kò tún níṣẹ́, oní ṣùgbọ́n máa ń wo mọ́ ẹni, kò tó gbé bá abẹ́ gbé, kò tó gbàwó abẹ́ gbé.
Bẹ́ẹ̀ni.
Ṣé ká bára wa sọ títọ́? Èyí tó wí yẹn,
Ìyẹn ni Akeem Alhaji.
òun gangan ládé orí tọ́lọ́run yàn fún ẹ. Wàláì tàláì súnmọ́bí láì làṣìlá wa. Èyí tí ò lówó, tí ò nìkan yẹn, tó ń ṣáájò gidi, òun ládé orí ẹ o, ò ní gbégun elégun o.
Alhaji, ah, ẹ bá má jẹ́ kó jẹ́ Akeem. Akeem ò lówó rárá. Ó kọ̀ láàjò kó máa tọ́jú èèyàn ni. Ẹ wò, even orúkọ ẹ̀ gan-an mo kàn rò pé jẹ́ n fi sí jàre.
Alhamdulilayi, alhamdulilayi. Ẹ jẹ́ a máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó forúkọ ẹ̀ sí. Bí bẹ́ẹ̀ kọ́, orúkọ mi là máa máa wá kiri. Sórí òun láti ṣe sùúrù. Sórí tó bá fẹ́ ọmọkùnrin yìí, ohun tá a rí ni pé lẹ́yìn ìgbà tẹ́ bá fẹ́ra yín délé tán, àìsíkí ẹ̀yin méjèèjì, kádàrá yín ó papọ̀, ó ṣiṣẹ́ papọ̀. Fífẹ́ra yín ló máa mú àlàáfíà bá wà tiẹ̀, á fún yín níṣẹ́ olóore, òwò á tún padà pọ̀ yanturu. Kò dẹ̀ ní dáwọ́ ájò tó ń ṣe nípa ẹ̀ bó ṣe ń kẹ́ ẹ níjú tó ń kẹ́ ẹ nímú yẹn, kò ní dáwọ́ ẹ̀ dúró. Ohun tí mo rí nìyẹn.
Alhaji, ẹ wò, má máa rò ó ni.
Kò gba ríro àwọn mi kò gbọ́ o, o ti gbọ́. Iṣẹ́ tí mo fẹ́ jẹ́ fún ẹ nìyẹn. Subhana rabbika.
Alhaji, má máa pè yín.
Dúró, jọ, ìwọ àti ìtàlẹ̀ ẹjọ́ wá síbí?
Ah, ọ̀rẹ́ mi ni, òun ló gbé mi wá. Ẹ fẹ́ jáde ni, àmọ́ bí mo ṣe rí kọ́ yín báyìí, mo ní kí sáré débi náà.
Ìbò lọ̀rẹ́ ẹ̀ náà wà báyìí?
Òun wà ní mọ́tò, ó wà nísàlẹ̀.
Ó wà ń sálẹ̀ inú mọ́tò. Jọ, ṣé mo lè fojú rí, mo lè fojú kan ọ̀rẹ́ ẹ̀?
Alhaji, ṣé kò lè ṣá?
Kò lè, mo kàn fẹ́ rí ni. Mo fẹ́ ní gbólóhùn pẹ̀lú ẹ.
Má sọ fún un.
O ṣeun.
Má rí ẹ ṣeun sí.
Kò sí láburú, kò sí láburú. Sáré bá mi pè wá kálejò míì tó wọlé o. Sọ fáwọn àlejò tó kù yẹn pé kán dúró ná, kó fi pọ̀rẹ́ ẹ̀ dé.
Ah, ó ti àṣetán nìyẹn. Ó yẹ yá lọ wọlé já lọ.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, èmi ti ṣe tán. Àmọ́ tí mo ṣe ṣe tán tí mo ṣe fẹ́ máa bọ̀ báyìí, làlájì ní pé ẹ èmi àti talajọ wá. Mo lè máa tọ̀rẹ́ mi bó ṣe ní kó yọjú sáwọn nìyẹn.
Ò fọ́ ni. Aláàjì sọ pé ìwà àti tala ìjọba o, ìwà àtọ̀rẹ́ ẹ̀ ni wọ́n wá ní kí n yọjú sáwọn èmi. Ẹ jẹ́ kí ni business mi pẹ̀lú titi yín?
Ṣé o rí ìyàlẹ́nu tó jẹ́ Fèmí nìyẹn o.
Wo mi like gbogbo orú nǹkan báyìí járe. Nǹkan tí mi ṣe máa ń like àti máa tẹ̀lé èèyàn káàkiri rè o. Tó bá ní kí n fi mọ́tò gbẹ tí n bá fi gbé ẹ̀ ń sìn, níṣẹ́ lè máa sọ káàkiri, lè máa sọ̀yàn lórúkọ tí ìtàn sọ̀yàn pé èèyàn burúkú lè èèyàn fi mọ́tò ṣakọ. Ó ṣàmọ̀ pé mo ní patí tí mò ń lọ náà. Gbogbo àwọn ọ̀rẹ́ mi tó kù dẹ̀ ń dúró. Ṣé kí n tún máa sọ fún wọn pé Aláàjì kan ní ìyọjú sáwọn ni?
Ṣé orí kàyéfì tó tiẹ̀ jẹ́ fún mi ni pé wọn ò mọ̀ pé èèyàn ló gbé mi wá. After all, wọn ò mọ̀ anything. Ṣé orí wíbẹ̀ jẹ́ bẹ́ẹ̀ lẹ́yìn Ọlọ́run, Aláàjì ló kù o. Kò yọjú sí wọn.
Kò sẹ́ni tọ́lọ́hun ò fún. Ìgbà tó mọ̀ pé èèyàn ló gbé e wá, kí wá lóde tán ní kò pè mí wá.
Ṣé orí try láti yọjú sí wọn, wọn ò ní take time ẹ jọ̀ọ́.
Èmi ò mi ní scarf o. Torí sì lọ́ máa ní èèyàn ò lè wọ bàtà wọbẹ̀, èèyàn ò lè gbọ́dọ̀ ṣírílẹ̀ wọbẹ̀. Mi ní scarf.
Ó dà pé mo ní kan nu mọ́tò jẹ́ nǹkan mú.
Ah, ṣaláìkì gbogbo rubbish yìí báyìí.
Salamu alaikum wa rahmatullahi.
Ẹ rọra sà.
Ó jàre sista wa, ẹ pẹ̀lẹ́. Ṣé ẹ bínú?
Rárá sà.
Nítorí gbogbo lẹ̀ṣẹ̀ lọ́dọ̀ àwọn ọmọ ẹ̀dá ádámọ̀. Ẹ lè ní kí ni tó kan tí yín bẹ̀ báyìí. Ọlọ́run ló rán mi sí yín. Lóòótọ́ ọ̀rẹ́ yín tí mo ní kó pè yín kì í ṣọ̀rọ̀ tí yín ló bá wà o. Ọ̀rọ̀ ìgbésí ayé ara ẹ̀ ló bá wá. Àmọ́ nínú tó ti bá wá tí Ọlọ́run lòun fẹ́ ṣe yín lóore, ẹ̀mí Ọlọ́run ló wá sọ fún mi pé ọ̀rẹ́ kan wà tó tẹ̀lé wá. Ó ní bẹ́ẹ̀ ni, mo ní kó pè yín wọlé. Tẹ́ ẹ bá dẹ̀ sọ pé ẹnu wa ń rùn, a ní gbólóhùn kékeré tá kan rọra fẹ́ ṣàlàyé fún yín. Mo kàn fẹ́ kẹ́ ẹ sọ ní pàtó kékeré, nǹkan kan wà tó jẹ́ pé ó máa ń da fámílì yín láàmú. Bọ́ tó dàbẹ́ ni pé ẹ̀yin tí ẹ kù nínú ìdílé yẹn ẹ kọ bí ara sí, ẹ kàn ń rò pé ẹ kàn ń gbà fún Ọlọ́run pé àmúwá Ọlọ́run, àmúwá Ọlọ́run, tó sì jẹun tó burú tí ò dá tó yẹ kẹ́ kíyèsí.
Ẹ wò dáàdì, kò yé mi sà.
Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láì lọ́nà bó ṣe yé mi mọ́. Nítorí ẹ̀mí mi náà sọ fún mi pé kì í ṣe ohun tẹ́ fọkàn sí, àbí tẹ́ ẹ̀ nígbàgbọ́ lórí ẹ̀ pé nǹkan kan ló ń ṣẹlẹ̀ tó yẹ kẹ́ mójútó. Bí ohun tí mo ní ń da ìdílé yín láàmú yìí já sí pé bí bàtà bá ní ẹ kì í dàgbà, ẹ ì tọ́jọ́ ní fámílì yín bíi certain age kan ẹ bá ti fẹ́ débẹ̀ báyìí ọlọ́jọ́ máa dé.
Dáàdì,
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
nǹkan tẹ́ sọ́ọ̀sì yìí, èmi gangan gangan ló ń bá wí.
Alhamdulilayi.
Ah, dáàdì, nínú ìdílé mi, a kì í pé 40 ká tó kù. Ṣe rí ẹ̀gbọ́n mi tí mo tẹ̀lé, ó kù ọjọ́ kan tó máa ṣe 40 ọdún láyé. Ìjọ yẹn lẹ̀gbọ́n mi kù.
Subhanallah, subhanallah,
Dáàdì, ṣe rí èmi gangan tẹ́ wá ń wò yìí, ó kù oṣù 3 tí máa ṣe 40 ọdún.
subhanallah. Ṣé ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ látòrí ẹ̀gbọ́n yín yẹn ni kò ṣẹlẹ̀ rí àbí irú ẹ̀ tí ń wáyé rí?
Dáàdì, ẹni tí ẹ̀gbọ́n mi jù lọ lọ́hùn, ìyẹn sista wa, àwọn ló pé 40.
Subhanallah, subhanallah.
Ah, dáàdì àpọ̀. Ah,
Ó ti tó, ti tó, ti tó, ti tó. Ẹ ọ̀dà, ẹ relax, ẹ jókòó, ẹ jókòó, ẹ fọkànbalẹ̀.
ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí n kú.
Ẹ jókòó, no, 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 no.
Ẹ jọ̀ọ́, èmi ló fẹ́ kú ni.
No, ẹ jókòó. Ohun tá a rí náà nìyẹn tá a fi ránṣẹ́ pé ẹ̀yin náà máa celebrate 40 years yín lóṣù 3 sísìn lágbára Ọlọ́run ẹ̀ níkù.
Àmín Jésù.
Ọlá ya dáfíù, ya káfíù, ya mọ́níù, ya sàlám, ẹ̀ níkù. Ọlá pé Ọlọ́run ọba lọba tó ń jẹ́ èmi tí ò sẹ́dá tó ń jẹ́ èmi lásìkò tọ́lọ́run jẹ́ èmi ẹ̀ níkù. Ọlọ́run á wá wọlá àsìkò tó ní káwa ẹ̀dá ádámọ̀ ká máa já wa.
Nígbà tí ò sẹ́lòmíì tó ń já wa, ẹ̀ ní kú.
Àmín Jésù.
Ọlọ́run ọba ọba àlekè yóò wá wọlá ọjọ́ kan tẹ́ ẹ ṣe oore tó dùn mọ́ Ọlọ́run ọba nínú tẹ̀yìn ò mọ̀ pé ó dùn mọ́ Ọlọ́run nú, ẹ̀ ní kú. Ọlọ́run á tún wá wọlá ọjọ́ tí ẹ ṣe ohun tí ò dá tí ò dùn mọ́ Ọlọ́run ọba nú tẹ̀yìn ò tún mọ̀, ẹ̀ ní kú. Ọ̀là kún fàyàkùn, ọ̀là láhàólà wàlá quwwata illa billahi al-aliyyil azim. Ẹ fọkàn balẹ̀. Ọlọ́run ọba tó ní ègún yẹn máa parẹ́ látòrí yín náà ló ní kẹ́ sin ọ̀rẹ́ yín wá. Rọ́bùlì kahaba, mo fi kahaba ṣẹ̀rí tí mo tẹ́rí sí, mo tún forúkọ Ọlọ́run ọba ṣẹ̀rí wípé ọ̀rẹ́ yín ò wá sọ̀rọ̀ yín fún mi o. Eléyìí kì í ṣe 419 o, kì í ṣe gbájú ẹ̀ o. Èyí tọ́lọ́run bá rán mi sí yín ní àlàyé tí mò ń ṣe. Nǹkan kékeré lẹ́kọ̀ọ́ máa ṣe. Máa fún yín ní tírà kékeré, máa fi àwọn orúkọ Ọlọ́run ọba kan wọ̀nyí àti àwọn àyà kọ̀ọ̀kan tẹ́ máa ké fún odindi ọjọ́ 3. Iye ìgbà tẹ́ bá máa ké máa fi wọ̀nyí. Tí n bá lọ mú tírà yẹn wá nulẹ̀ fún yín nísìn, ẹ kàn ṣe fún bíi ọjọ́ 3. Tẹ́ bá ti ṣe, ẹ padà bọ̀ wá bá mi. Ní tẹ́ bá rí, bóyá bí ìṣípayá ni o àbí bí àlá, kẹ́ wá ṣàlàyé.
Daddy, ewé má wo ti mọ̀rún tí mo dàbúrà yìí. Mi kì í ṣe Muslim, Christian ni mí. Nǹkan tẹ́ sọ pé ẹ fẹ́ fún mi yìí kò sí bí mo ṣe fẹ́ mọ̀ ká.
Alihamdulilayi, kẹ́lẹ́ máa wo ayé ti dẹ̀rọ̀. Ṣẹ́rí tíra tí mo fẹ́ fún yín yìí, wọ́n kọ́ ní Arabic language, wọ́n kọ́ ní English language, wọ́n tún kọ́ ní Yorùbá náà. Èdè tẹ́ bá rí i pé ó rọ̀ yín lọ́rùn. Ọlọ́run ní ẹ sìn mí pẹ̀lú ìṣe, èdè àti ìwà yín. Fáàrí fún kọ́bílà ń tàdíbù ni. Ọlọ́run ní kẹ́ sìn mí pẹ̀lú ìṣe yín. Àbẹ́ẹ̀gbọ́, èdè tó bá rọ̀ yín lọ́rùn òun ní kẹ́ fi kà. Ọlọ́run á gbàdúrà wa. Kí ni orúkọ yín?
Tókẹ́ ni, orí Tókẹ́.
Ẹ̀dà kò burú, kò sí wàhálà. Ọlọ́run á gbàdúrà wa.
Àmín.
Ẹ jókòó, mo ń bọ̀. Mo ń bọ̀, ẹ fọkànbalẹ̀, ẹ fọkànbalẹ̀, ẹ fọkànbalẹ̀.
Ọ̀rẹ́, kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Kò sí nǹkan kan.
Ẹ kí ló tó wá dọ̀bà ẹ̀? Kí làáfà sọ?
Wọ́n ò sọ nǹkan kan, má worry.
Àwọn sọ nǹkan kan bíi tí báwo bó ṣe rí náà kò ṣe bó ṣe wọlé nìyí. Kí ló ṣẹlẹ̀ gangan, sọ fún mi?
Jálọ.
Ẹ níbo la fẹ́ lọ báyìí sìn? Ṣé party ni àbílẹ̀?
Mi ò lọ party mọ́, já lọlé.
Ibo, what happened now? Talk to me.
Fún mi kọ́kọ́rọ́ wọn. Kò sí nǹkan kan lọ́wọ́ mọ́tò. Lọ́wọ́ mọ́tò, já lọ.
Samiye, Baba Samiye, sí mi lára o. Samiye, Baba Samiye, sí mi lára o. Ikú ń bẹ lóde. Samiye, Baba Samiye, sí mi lára o. Àrùn bẹ nígboro. Samiye, Baba Samiye, sí mi lára o. Ó Samiye, Baba Samiye, sí mi lára.
Tọ́jú ẹ̀ bí ẹyin. Ìwọ náà mọ̀ pé gbogbo wa la jẹ̀bi ikú. Tí àsìkò náà bá tó, wàá máa láwọn àpẹẹrẹ kan, wàá máa láwọn àlá kan. Rí i dájú pé o gbé igbá yìí fún ẹni tó tẹ̀lé ẹ gẹ́gẹ́ bí èmi náà ṣe gbé fún ẹ. Ṣó yé ẹ?
Ṣé bí àwọn ará iwájú ṣe ṣe kó lè bàa rí bó ṣe ń rí. Orò ìdílé ò ní torí ẹ̀ bàjẹ́ o.
Má gbàgbé ohun tí mo bá ẹ sọ nípa nígbà tí ọlọ́jọ́ bá ń súnmọ́. Ó dẹ̀ dá mi lójú wípé ìwọ náà dàgbà bí tàwọn tàtẹ̀yìn wá. Má gbàgbé o, má gbàgbé o, má gbàgbé o.
Bàbá sàmìyẹ sí mi lára o.
Rí i pé o tọ́jú ẹ o. Jẹ́ kí inú yèyé dùn, jẹ́ kí inú yèyé.
Ṣé báàlà náà ṣe rí nìyẹn?
Bẹ́ẹ̀ ni sà.
Sàmìyẹ, bàbá sàmìyẹ sí mi lára o.
Subhanallah, subhanallah, subhanallah. Alhamdulillahi rabbil alamin. Adúpẹ́ Ọlọ́run, adúpẹ́ Ọlọ́run, àtúndúpẹ́ lẹ́ǹkan sí.
Ikú ń bẹ lóde.
Ọlọ́run ọba tó ní òun ò ní fi wálẹ̀ fún yàjẹ́, ọba tó tó kí tó tó yìn ni, ọba tí yóò sọ ọba kan lẹ́yìn àfọwọ́n Ọlọ́run náà nìkan lọ́ba, ọba tó jọba lọ. Alhamdulillahi. Ẹ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá yín, ọ̀rọ̀ yín ń dayọ̀ bọ̀. Ṣe rí àlá tẹ́yìn sọ pé ẹ̀ láì ìgbà tí ẹ̀yin rí tí wọ́n ń gbé lọ́wọ́ tó ń pín káàkiri, tẹ́ ẹ sọ pé
Orò ìdílé.
orò ìdílé àbí kí náà pé?
Bẹ́ẹ̀ ni sà.
Orò ìdílé kọ́ o, orò ìdílé kọ́ o. Ègún, ègún ìdílé, ègún tí wọ́n gún lé ẹbí yín lórí tẹ́ ẹ fi ní tọ́jọ́ títí ayé ni.
Ègún ìdílé.
Ṣé bẹ́ẹ̀ gbọ́ Yorùbá dáadáa?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀dẹ̀ mọ̀túnmọ̀ tó ń pè légùn.
Mo mọ̀.
Ègún tó wà nínú ẹbí yín nìyẹn tẹ́ ẹ fi lè pé 40 ọdún láyé.
Daddy, àlá tí mo lá, mi ò rójú anybody. Ah, ta la wá ṣẹ̀? Àti pé ibo gan lègún yẹn ti wá?
Ẹ jẹ́ n kọ́ gbé lórí ìbéèrè ẹlẹ́ǹkejì wípé ta lẹ ṣẹ̀. Wọ́n ní ẹni tá máa ṣẹ̀ tí ò ní dáríjì wá, Ọlọ́run ọba má jẹ́ á ṣẹ̀.
Àmín.
Ó ṣeé ṣe kó jẹ́ ìran tiyín. Ṣe rí ègún yìí, ó bẹ̀rẹ̀ látòrí àwọn màmá tiyín. Kì í ṣe màmá tó bí ẹ̀yin gangan ni mò ń sọ o. Ìran bí ìran kẹta sí kẹrin tó jẹ́ màmá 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 tiyín. Ẹ bí ká sọ pé bí orogún. Ṣé wá rí lórí ta la ṣẹ̀? Oríṣiríṣi ọ̀nà lèèyàn ń gbà ṣẹ̀yàn. Ó ṣeé ṣe kó jẹ́ pé ńgbà tí wọ́n wà láyé, àwọn ìran màmá tiyín kẹrin lọ́hùn sí karùn-ún àti bí orogún ẹ̀ kan ní gbólóhùn asọ̀, kò ní tọ̀hún kó máa dáríjì ìran tiyín. Ẹlòmíì dẹ̀ máa ń wà tó máa ń dédé bínú ẹ̀dá, kó kàn wò ẹ́ sùnsùn pé àṣewọ lọ́lọ́run Ṣọlá yìí fún ẹ̀dá, ó tún máa bínú látara bẹ́ẹ̀. Nígbà míì dẹ̀ tún rèé, ó lè jẹ́ gbólóhùn asọ̀ péré ló jọ máa wà láàrin yín, ẹ̀dá ó sì máa bínú. Ọlọ́run ọba lékè nìkan òun lọ̀rọ̀ yẹn yé ihun tẹ́ ẹ ṣe fún wọn tó fi ń ṣe. Ẹlòmíì ẹ má ṣe ẹ̀ẹ́dẹ̀bẹ̀ yóò pòun ti gbọ́, kò ní gbọ́. Ìdí nìyẹn, ẹ̀ṣẹ̀ kéré, ẹ̀ṣẹ̀ tóbi, ẹ̀ṣẹ̀ kan ò kéré lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run bá kó dárí ẹ̀ṣẹ̀ gbogbo wa jì wá. Ẹni tá a wá ṣẹ̀ tí ò ní dáríjì wá, Ọlọ́run má jẹ́ á ṣẹ̀.
Àmín.
Ẹlẹ́ǹkejì ni mo ti sọ yẹn, ó wá láti ìdílé ìran yín lọ́hùn ni, ibẹ̀ ló ti wá o. Àyàfi ká tara kánkán, ká wá ìkan nínú àwọn ìdílé tó jẹ́ bí orogún sí ìyá yín, bí ọba kan, ká wá ẹnìkan nínú wọn ká béèrè igbá yìí, nítorí wọ́n gbọ́dọ̀ sọ bí tí igbá yìí wà. Ó di ọjọ́ tá a bá fọ́ igbá yìí mọ́lẹ̀ káyé tó lè rojú o.
Daddy, ó dàbí pọ́rọ̀ mi ò fẹ́ yé yín o. Mo ní pé àwọn people yìí lójú àlá mi ò rí ojú kankan, mi lè sọ pé èèyàn báyìí ni mo dá mọ̀. Báwo mo ṣe wá fẹ́ wá wọn kàn tí mo fẹ́ lọ sọ pé ọwọ́ yín ni gbá wà? Kò yé mi. Àmọ́ daddy, ẹnìkan wà tí mo gbọ́ orúkọ ẹ̀ lójú àlá yẹn o, tó dẹ̀ jẹ́ wípé ńgbà tí mọ́mì mi yìí wà mo máa ń gbọ́ orúkọ yẹn. Wọ́n ní Yeye. Mo gbọ́ orúkọ yẹn lójú àlá yẹn.
Orúkọ tẹ́ ẹ gbọ́ lójú àlá nù.
Bẹ́ẹ̀ ni sà.
Yeye tí ẹ wá gbọ́ yìí, ẹ ti gbọ́ orúkọ yẹn rí, àti pé báwo ló ṣe jẹ́ sí yín?
Daddy, mi ò mọ̀ wọ́n o. Ṣe rí àwọn people yìí, ìran kẹrin sí karùn-ún òun ló jẹ́ sí great great grandmother tiwa o. Kò sẹ́ni tí mo dá mọ̀ nù wọn. Orogún ló jẹ́ sí wa. Àti pé ìdígi wọn yàtọ̀ sí tiwa gan-an.
Ìjẹ́ nínú àwọn ìdí igi yẹn, àwọn wo lẹjọ wà nísìnyí tẹ́yin lè mọ̀ pé tẹ máa tọ́ka sí pé ara ìdí igi àwọn tí mò ń wí rèé o, òun rèé o, òun rèé o?
Ẹni tí mo mọ̀ tó jẹ́ pé mo yìí súnmọ́ dáadáa tàjọ ń sọ̀rọ̀, àǹtí mi ni. Ṣùgbọ́n abroad làwọn ti wà látijọ́ yìí, wọ́n ò gbé Nàìjíríà. Kò dẹ̀ ju bí ọ̀sẹ̀ 2 kan lọ́sìn tọ́dẹ̀ ti dé o.
Wọ́n wálé?
Bẹ́ẹ̀ ni sà.
Kí lorúkọ wọn?
Fún mi lórúkọ wọn.
Yàtọ̀ sáwọn, ìran wọn wòwò míì lẹ tún mọ̀ dáadáa, tẹ́ tún mọ̀ dájú?
Ẹ wo ṣẹ́rí ìdígi wọn yẹn, wọ́n lówó gan. So gbogbo wọn yẹn, wọ́n really dúró sílùú yìí. Òkè òkun ni most of them wà, so mi ní relationship pẹ̀lú wọn.
Àbùṣe ti bùṣe, Ọlọ́run ti gbàdúrà wa. Fún mi lẹ́ máa lọ bá o.
Ṣé pọ́ wà àǹtí mi fún mi nígbà wa?
Dákúnlá, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run. Mi ò sọ fún ẹ pé ọwọ́ fún mi ní gbá wà o. Tẹ́tí kó o gbọ́ mi dáadáa o. Ìgbọ́ràn sàn o. Mi ò sọ fún ẹ pọ́wọ́ fún mi ní gbá wà, àmọ́ fún mi lẹ máa lọ bá. Tẹ bá wá dọ́dọ̀ ẹ̀, ẹ fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ pé ìjẹ́ wọ́n ti gbé igbá kan fún rí nídìílé wọn, àbí ìjẹ́ òun náà tiẹ̀ ti gbé igbá ìfún yàn rí, yálà lójú ayé ni àbí lójú ọ̀run. Ẹ wá tẹ́tí o. Ẹ gbọ́dọ̀ fi tìjàtìjà béèrè lọ́wọ́ ẹ o. Làákàyè, kí ni mo pè é?
Làákàyè.
Làákàyè ni máa fi bí, tí ò fi gbọ́dọ̀ bínú, tí ò fi gbọ́dọ̀ jà, tí ò fi gbọ́dọ̀ gbé ọ̀rọ̀ yẹn síbà míì, tí ọ̀rọ̀ yẹn ò fi ní dàbí nǹkan míì létí ẹ̀. Ẹ gbọ́ àbẹ́ dáhùn. Nítorí wípé ó di dandan ká wá igbá ìkan, a gbọ́dọ̀ fọ́ mọ́lẹ̀ o. Igbá yìí gbọ́dọ̀ fọ́, àìfọ́ igbá yìí tó, kò sẹ́ni tó lè wọ ẹ̀ràn yín mọ́. Ẹni pógójì. Ẹ arábìnrin, jókòó.
Sá.
Ẹ ti ń lọ, ẹ ń lọjà, àánú yín ò ṣe mí. Wàláì tàláì súnmọ́ bí láì lọ́síláwà, àánú yín ò ṣe mí rárá. Mo ní kó má lọ pẹ̀lú jà, lọ pẹ̀lú làákàyè, ṣe làákàyè gidi. Ó dẹ̀ tí wàá dìde, ó fẹ́ lọ gbà á. Jẹ́ ń fún ẹ lómi àlùwàlá kọ̀ọ̀kan ẹ balẹ̀, mò ń bọ̀.
Tókẹ́, ẹjọ́ mo fi àjọ bíbẹ̀ repeat nǹkan tó ṣe sọ sí.
Sister mi, wọ́n sọ pé ègún ìdílé ni.
Honestly, you sound funny. Gbọ́ no. Ṣé ìwọ náà ṣì believe nínú gbogbo ọ̀rọ̀ rádaràda yamayama yẹn? Ègún ìdílé, kí ló ń jẹ́ ègún ìdílé? Honestly, I'm disappointed. Ah, ah. Mo gbọ́ tí ó bá tẹ̀ jẹ́ pé àwọn tí tán rí four corners of classroom náà lọ sí gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, àbí tó ń bank lórí gbogbo nǹkan bẹ́ẹ̀, àbí tó ń gba gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn gbọ́. Yeah, it's understandable. But not from you, darling sister. Then concerning pé wọ́n gbé nǹkan kan fún mi, ṣé o dẹ̀ fẹ́ pé màá gbárù nǹkan bẹ́ẹ̀? Kí ni mo fẹ́ fi ṣe? I don't need it in the first place. So kí ni nǹkan tí mo fẹ́ fi ṣe? Kí ló fẹ́ wà ní custody mi fún? Ìdúró, kí ló máa ṣe mentality yẹn nílùú yìí náà? Tókẹ́, ìwọ ṣáà kàwé. Má yẹ kí n believe pé gbogbo ọdún tó ń lọ school pé they are wasted years. And if I may ask, ta ló sọ gbogbo eléyìí fún ẹ? How did you come about all this?
Àǹtí mi, àwọn àfáà lọ sọ fún mi. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn àfáà yẹn máa ń ríran gan.
Now I get the picture right. Ó ti sọ̀rọ̀ ẹ̀ di ATM, tán kàn máa tì ẹ́ bọnú ẹ̀rọ, tán dẹ̀ máa wọ́ owó, àbí? O ti ń lọ gbéra ẹ báwọn aláàfáà, bá wòlíì, bá babaláwo. Mo mọ̀ pé tó bá jẹ́ aláàfáà náà, pásítọ̀ náà ló máa jẹ́, àbí kó jẹ́ àwọn babaláwo. Ọjọ́ wo ló fẹ́ gbọ́n? Tókẹ́, think, lo ọpọlọ ẹ, lọ́pọlọ ẹ náà, kó mọ nǹkan tó ń ṣe. Ó ti kó rẹ pọ̀ mọ́ àwọn tó máa ní ẹ máa méwúrẹ́ wá lónìí, ẹ máa mágùtàn wá lọ́la, màálù ló tún kọ̀ lọ́tún àti garawa epo tó máa fi dín jẹ. Tókẹ́, anyway, èmi ò lẹ́sìn sí gbogbo nǹkan tó ń bí mí yẹn o. Anyway, ṣùgbọ́n ṣe tí mo dé yìí, wọ́n ti bá mi sọ oríṣiríṣi sínú freezer, varieties ẹ̀ dẹ̀ pọ̀ ńbẹ̀, so kí ló fẹ́ jẹ?
Ẹ̀wọ̀n tí mi lè jẹ nǹkan kan bí mo ṣe wà yìí. Mo wà okay, mi fẹ́ anything for now, ẹ ṣé.
Ẹ jẹ́ jẹun.
Bí o pa mí, mi ti jẹun.
Ilé nílé ẹ̀, tó bá ready àti jẹun, Mímí náà ní mind anything tó bá say, I will go for it. Hmm? Hello?
Yes, ma. Èmi láṣọ mọ́lẹ̀. Ẹ rọra ma. Kí ni ẹ?
Tókẹ́ o, mo rántí nǹkan kan sí i.
Kí ni ẹ, sister mi?
Ó má lọ jẹ́ ayá.
Ṣé bí àwọn aráwájú ṣe ṣe òun kó ba lè rí bó ṣe ń rí. Orò ìdílé ò ní ti ọwọ́ ẹ̀ bàjẹ́ o. Orò ìdílé ò ní ti ọwọ́ ẹ̀ bàjẹ́ o. Má lè gbàgbé nǹkan tí mo bẹ̀ sọ. Ìwọ náà dẹ̀ dàgbà pẹ́pẹ́pẹ́ bí àwọn tó kù náà ṣe dàgbà tán pẹ́. Ó ti yẹ tọ́jú ẹ o.
Màá tọ́jú igbá yìí dáadáa, mo dẹ̀ fi dá yín lójú pé kò ní torí mi.
Ṣàlàyé fún mi pé màmá àwọn ló gbé igbá yẹn fún àwọn. Lọ́jọ́ mo máa sọ fún mi pé a lè sọ pé àwọn lè lọ rò pé bóyá ó máa pẹ́ kó lọ yá, àwọn dẹ̀ lè rò pé bóyá ó máa yá kó lọ pẹ́. Lọ́jọ́ kan, mọ́mì tún wá ránṣẹ́ pè mí, wọ́n láwọn fẹ́ rí mi.
Ọkọ mi,
Ma.
mo fẹ́ kó mọ̀ pé ilé ayé tá a wà yìí, gbogbo wa pátá la jẹ gbèsè ikú. Ikú tá a dẹ̀ wá ń wí kò dájọ́ o. Bẹ́ẹ̀ làrùn náà dóṣù. Òun ló fa àlàyé ọ̀rọ̀ tí mo fẹ́ ṣe fún ẹ lénìí.
Mommy, I don't get you. I'm scared. Ẹ ń bà mí lẹ́rù báyìí.
Má jáyé ọkọ mi, kò sí nǹkan kan. Àlàyé ọ̀rọ̀ tí mo fẹ́ ṣe yìí gan, ó pẹ̀lú nǹkan tí mo fi ń fẹ́ kó tètè máa bọ̀ Nàìjíríà.
Ẹ dúró, mọ́mì, kò tí ì yé mi náà. Ẹ wò, ẹ ṣàlàyé gangan, ẹ jẹ́ kó yé mi. Ẹ ṣàlàyé fún mi.
Fọkànbalẹ̀. Èmi tí mo sọ fún ẹ pọ̀rọ̀ wà, kò sọ̀rọ̀ ìjayà níbẹ̀. Àlàyé ọ̀rọ̀ lásán ni. Ẹ́n, ṣó o rí ìgbà tó dé, ǹjẹ́ o rántí nǹkan tí mo bẹ́ẹ̀ sọ nípa ìyá tó bí mi lọ́mọ? Gba igbá yìí, mímí kan ò gbọ́dọ̀ mí, èèrà kan ò gbọ́dọ̀ rìn. Rí i pé o tọ́jú ẹ̀ dáadáa. Orò ìdílé wa ní o. Má jẹ́ kó tọwọ́ ẹ̀ bàjẹ́. Kí n rí i dájú pé mo tọ́jú ẹ̀ dáadáa. Bó ṣe rí gan nìyẹn. Tó bá tó àsìkò fún ẹ láti jẹ́ pé Ọlọ́run, wàá rí àwọn àpẹẹrẹ kan, wàá lá àwọn àlá kan. Tó bá ti wá ń rí àwọn àpẹẹrẹ wọ̀nyí, gbìyànjú kó o tọ́jú igbá ẹ̀ sílẹ̀ fún ẹni tó bá tẹ̀lé ẹ, gẹ́gẹ́ bí èmi náà ṣe tọ́jú ẹ̀ sílẹ̀ fún ẹ. Ẹ ṣe oyè mi.
Bẹ́ẹ̀.
Ó ti wá kan tán tèmi náà báyìí tí mò ń láti ṣe bọ́n ṣe ń ṣe kó lè rí bó ṣe ń rí. Ìgbà yìí
Mommy, in the first place, ó yẹ kí ẹ mọ̀ pé gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn superstition ni lójú mi. I just don't believe in it.
ó dáa. Orò ìdílé wa ni mo ṣe sọ fún ẹ. Bí yèyé dẹ̀ ṣe ṣe fún gbogbo àwọn tó kù náà nìyí. Ìyá tèmi náà bó ṣe gbélé mi lọ́wọ́ nìyí. Èyí tó wá já sí pé èmi náà ń láti gbé fún ẹ torí kò sẹ́ni tó mọ̀gbà tó ní kálukú dá.
Mummy, ẹ wo, kò tí ìyá sí tẹ́ máa kú lágbára Ọlọ́run. You will still live long to continue to eat the good fruit of your hard labor.
Amen, my dear. Èmi náà ò ní kú sí i lóòótọ́, màá sìn ẹ́ jìnnà. Gbogbo orí àti tàwọn ọmọ ẹ ló máa ṣojú ẹ̀mí mi. Ṣùgbọ́n kò sẹ́ni tó mọ̀gbà tó lọ́jọ́ lè dé. Ṣùgbọ́n jẹ́ ká ṣe bọ́n ṣe ń ṣe kọ́ mi gbà. Ìyá tèmi náà gbélé mi lọ́wọ́ ni. Kò sẹ́ni tó mọ̀gbà tá a dá, ikú lè dé lójijì. Ṣùgbọ́n ìwọ gbà dání, kọ́kàn tèmi náà lè balẹ̀. Ìwọ gbà, tọ́jú ẹ̀. Kò sí nǹkan kan lágbára Ọlọ́run gbà á kọ́ mi gbà.
Ẹ dúró mọ́ mi. Tí má gbà ń sìn, kí ni nǹkan tí mo fẹ́ fi ṣe?
Ah, bọ́n ṣe gbé sílẹ̀ fún mi, tèmi gbé fún ẹ, ìwọ náà wàá gbé fún ẹni tó bá kàn ní. Wàá tọ́jú ẹ̀ dé ni. Gba ọkọ mi, kò ní wọn lágbára Ọlọ́run. Ojú ò ní tì ẹ́. Ìwọ ṣàgbà kó tọ́jú ẹ. Ọmọ wa ní kọ̀rọ̀ sí ọ náà lẹ́nu.
Tọ́jú ẹ̀, kò ní ṣe, kò sí nǹkan kan tó máa ṣe lágbára Ọlọ́run. Èmi náà dẹ̀ ní kó báyìí, màá sìn ín jìnnà lágbára Ọlọ́run. Ṣùgbọ́n ọkọ mi.
Ọ̀sẹ̀ tó tẹ̀lé òun ni mọ́mì jáde láyé.
Àǹtí mi, ṣẹ̀rí bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, inú mi dùn pẹ̀ tí rántí. Ṣòye yín, ẹ̀ tẹ́ ìwá lè mọ bínú mi ṣe dùn tó. Ó yá, mò ń gbọ́ yín.
Honestly, mi ti gbàgbé tipẹ́tipẹ́. Mo bá ṣe ń jáde bọ̀ tí mò ń sìn yẹn, nǹkan náà kan ràn mí létí ni. Mo ṣòro pé àbí kó má lọ jẹ́ yẹn. Inú èmi ò tiẹ̀, àti pé mi ò read meaning kankan sí, superstition ni mo rí gbogbo ẹ̀ sí.
Sister mi, ṣe rí igbá tó gbé fún yín yẹn, ibo gangan lè gbé sí?
Ó fọ́ ni. Ìgbà èèwò, ìgbà tí mo ti dispose lẹ́sìn.
Àǹtí mi, Ẹ ṣe kí ni?
Kí ló dé? Èmi ti dispose ẹ.
Ibi tẹ́ wá ju igbá yẹn sí gangan gangan, ibo níbẹ̀? Ẹ sọ̀rọ̀, báwo lẹ ṣe ń ṣe? A ní igbá yẹn, ibo lẹ dispose ẹ̀ sí?
Èmi sọnù sátọ̀ ni, but I don't know. Ọjọ́ yẹn, yes. Ọ̀rẹ́ mi, ó dà pé Adébímpé ó visit Nàìjíríà ń gbà yẹn. Tó ní òun fẹ́ lọ kí mọ́mì pé àwọn nǹkan tó ń gbé wá fún wọn, pé òun fẹ́ fi rán mi, pé òun fẹ́ gbé lọ fún wọn fúnra wọn ni. So olówó advice mi pé kí n má sọnù, wípé tí mọ́mì bá lọ béèrè padà lọ́wọ́ mi ńkọ́, mo wá gbẹ́lẹ̀ sórí àkìtàn.
Àǹtí mi, tèmi ti bá mi báyìí, sister mi.
Kí ló dé tó kẹ́ má ṣẹ̀rù bà mí náà?
Ayé ọ̀tá mi ti bàjẹ́, sister mi. Àǹtí mi, ẹ̀rí gbá mọ́lẹ̀.
Kí ló dé náà? Má dẹ́rù bà mí.
Àǹtí mi, ṣe rí igbá yẹn, tí a bá fi lè rí igbá yẹn, ibikíbi tẹ́ bá lè fi sí abẹ́ lórí mọ́ ni. Tí a bá rí igbá yẹn mú, màmá kú ni. Tí n bá dẹ̀ ti kú báyẹn, máa tẹ̀lé mi ni. Ọlọ́run mi o.
Kí ló wá kan tèmi bẹ́ẹ̀?
Sister mi, ó kọ̀ yìí. Sister mi, ó kọ̀ yìí, a ní láti rí igbá yìí ni. Níbo ni ó yọ? Sister mi, ẹnì sọ bẹ́ẹ̀. Ayé mi, ẹnì ìṣú ẹ máa bo ẹ jáde, a máa lọ bẹ̀.
Yes, sir.
Ṣé ká bára wa sòtítọ́ ọ̀rọ̀ níbi tọ́rọ̀ dé yìí?
Mo fẹ́ gbọ́, sir.
Ṣé rálàyé tí mo fẹ́ ṣe fún yín, ẹ tẹ́tí kẹ́ gbọ́ o. Ẹ má dẹ̀ rí nírìí pé ọmọ kékeré ló ń bá yín sọ̀rọ̀. Òótọ́ iṣẹ́ tí Ọlọ́run bá fi rán mi ni. Ẹ rí igbá tí ẹni gbà tán gbélé yín lọ́wọ́, ẹ lọ rí mọ́lẹ̀, ẹ mọ́bi tó wà, ẹ ṣe. Solution sí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí ni pé ká wá igbá yìí o. A gbọ́dọ̀ wá igbá yìí, ká ṣe gbogbo sàárà èyí tó yẹ ká ṣe, ká pọ̀ orúkọ àwọn Ọlọ́run wọn, orúkọ Ọlọ́run ọba àti àwọn èèyàn Ọlọ́run, àwọn àlèwúlàmọ́ ò, ká pè é, ká dẹ̀ fọ igbá yìí mọ́lẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, tá a bá rí báyìí, ẹ wo ọmọbìnrin yìí, 40 ọdún tó náà fẹ́ ṣe láyé tó ń wò wájú tó kù dẹ̀dẹ̀ yìí, kò láìpẹ́ kò rógójì ọdún láyé o. Kí wá ń ṣòun nìkan, tóun bá kú, kò ní tọ́jọ́, kò ní tóṣù tẹ́yìn náà fi máa rọrùn.
Àfà, ẹ jọ̀ọ́, mi ì fi gbogbo ara understand yín. Ẹ mo fẹ́ kí wàá more explicit. Gbogbo àlàyé tẹ̀ ń ṣe yìí kò tí ì yé mi tó, ẹ jọ̀ọ́.
Ẹ̀dá máa ṣàlàyé fún yín dáadáa.
Ẹ ṣé sà.
Ẹ má torí àwíjàre, ẹ má jẹ́ kí tọ́gbẹ́ mọ́ yín lẹ́nu. Ṣé rí igbá táwa ń sọ yìí, inú mi dùn pé ẹ sọ pé màmá yín ló gbélé yín lọ́wọ́.
Bẹ́ẹ̀ni sà.
Ṣé rí great grandmother yín àti tiwọn, orogún ni wọ́n jẹ́ nígbà náà. Ọlọ́run ọba nìkan, ọba àlekè ló yé èyí tó fàjà tí wọ́n fi gbé ègún yẹn sí orí àwọn ìyá tiwọn. Ègún tí wọ́n gbé lórí wọn lórí òun ni ọ̀rọ̀ igbá yẹn o, tẹ́yìn ń gbé léra yín lọ́wọ́ làwọn òfin pé 40 years láyé. Ẹ rí i pé màmá tó bí màmá tiyín ló gbé fún màmá yín. Ìgbà tí màmá tiyín ti wá ń rí pé ọlọ́jọ́ ti ń dé ló fi gbé lé yín lọ́wọ́. Igbá yẹn lẹ́yìn wá ní ẹ ti lọ rì mọ́lẹ̀, ẹ tí ẹ mọbi tó wà. Ló túmọ̀ sí wípé tẹ́ ẹ bá wá, tẹ́ ẹ bá rí orí tó kẹ́yìn olódì ẹ̀ máa ṣaláìsí. Kí n repeat, ṣe rí tóun bá wá kú tán, ẹ̀yin náà máa fi ayé lẹ̀. Ṣe wá rí tẹ́ bá fayé lẹ̀ nìkan kọ́ o, gbogbo ọmọ tó tara yín jáde pátápátá náà máa bá lọ láì ní tọ́jọ́. Ẹ ṣe sùúrù, ẹ má ìtara, ẹ má ìtara. Lẹ́yìn tí àwọn ọmọ yín náà bá bá lọ, ṣe wá rí ègún tá à ń wí yìí, ó ti wá dórí ẹni yìí, ó ti pin. Ègún ìyá wa padà sí ìdílé tiyín. Ìdílé tiyín náà ló máa pógójì ọjọ́ mọ́.
Ẹ wò daddy, ẹ jọ̀ọ́ sá, ṣe rí mi bí mo ṣe wà. Ẹ má jẹ́ n kú, ẹ jọ̀ọ́ daddy, mi ìfẹ́ kú.
Tókè àníkú gbogbo
Ẹ̀yin náà wọ́n gbọ́ jáde, ẹ wọ́n gbọ́ síta.
Yóò kúrò jàre, ọmọ mi báwo.
Afa, kí ló kàn ọmọ mi nínú gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí? One, èmi náà fẹ́ kú, kò sẹ́ni tó fẹ́ kú nínú wa. But ẹ mọ ibi tó àwọn ọmọ mi wà ní. Àwọn ọmọ mi ní asset mi. They are my future, they are my everything. Ẹ wò gbà tí abígbẹ̀yìn mi tó ti wà ní bébí ọmọ oṣù kan ó lé díẹ̀ ni bàbá wọn ti kú. Best university wọ́n dẹ̀ wà nílùú òyìnbó tó wà yẹn. Ṣé gbogbo ọjọ́ ọ̀la mi nìyẹn, àfà? Kí wọ́n lajú mi sílẹ̀, kí wọ́n ní kẹ́ wá ní kán kú? Irọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi wá ọgbọ́n ta lè dá sí.
Ẹ farabalẹ̀ o, kò sẹ́ni kankan tí ó kù nínú wa. Ẹ gbọ́ mi. Àmọ́ oògùn rẹ̀ ni wípé ká wá ìgbà yìí. Ọmọ yín ò bá ka Cambridge, kó kúrò ní Cambridge kó lọ sí best university l'Amẹ́ríkà. Ìyẹn ò rán kú o. Ṣe mọ̀ pé kò síbi tọ́wọ́ ọjà kú òde? Ikú ò ní pa gbogbo wa lọ́mọdé. Ẹja wa bí bẹ́ẹ̀ kọ́ ìtàwé yìí á ṣẹlẹ̀. Kò sí ohun tá a lè sọ ju wípé kẹ wá gbà yìí, tẹ bá ti wá dé, ká darúkọ Ọlọ́run, ká pe Ọlọ́run ọba lórúkọ tọ́lọ́run ọba ń jẹ́, ká tún bẹ àwọn àlìhùlà mọ́wù kan bá wa bẹ àwọn Ọlọ́run ọba. Tá a bá ṣe gbogbo àdúrà ìta ṣe sí tán, ká dẹ̀ fọgbà ìmọ́lẹ̀ ló bá tán. Ẹ̀yin ò ní kú, àwọn náà ò ní kú. Ègún ìyá kúrò nídìílé wọn, kò ní ré sídìílé yín. Ègún ìyá wa parẹ́ pátápátá, kò ní ya ìran ẹnìkankan mọ́.
Àṣà
Ẹ wò àfà, ṣe ráwọn orúkọ yẹn ẹ máa pè é. Àǹtí mi, èdìdì ẹja lọ wá gbá.
ìgbóná rìn kiri, Èdùmàrè jọ̀wọ́ máa ṣọ́ mi o.
Ẹ èdìdì ẹja lọ wá gbá sẹ́yìn wọn lórí gbá ni.
Ẹ̀yin náà ẹ dìde, ẹ tẹ̀lé
Ẹ dìde jáde ẹja lọ wá gbá síbẹ̀.
Torí pé ó ṣeé ṣe káwọn bàbá kí wọ́n ti Jésù àjàrà o.
solution ní kẹ wá gbá wá, ẹ rọra ẹ. Ẹ pẹ̀lẹ́.
Mo mà dáràn òun tó kẹ́ gbogbo bí ti change.
Àló ṣeé ṣe.
Gbogbo ló change sẹ́yìn ò lè sọ pé bí báyìí lẹ rí sí ni. Ẹ ṣe ẹ daṣọ mú, ẹ lè sọ pé bí báyìí lẹ gbé nǹkan sí ni.
Mo jẹ́ ká ṣe sùúrù, èmi náà ṣàfẹ́ kú. Jẹ́ kí n concentrate ẹ́ látọdún kẹfà.
Ẹ fẹ́ kú. Ayé mi o, àǹtí mi láì gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí. Ẹ fẹ́ kú, ẹ̀ ń catwalk.
Ìgbà tí mo gbé wá,
Ẹ owó yẹn ń ṣe, owó yẹn ń ṣe.
ilé yìí ò tí ì sí bí.
Àǹtí mi, ṣé ẹ lè díjú yín báyìí? Kẹ wá imagine pé gbogbo bí igbó ni. Kẹ wá ní tó kẹ́ o, ibi gan-an ni mo gbé sí káde bẹ̀rẹ̀ ká hù.
Tó Kẹ́mi Gẹ̀ẹ́sì nǹkan
Mi ò àbí báwo láti mi ṣe ń ṣe báyìí torí Ọlọ́run, báwo lẹ ṣe ń ṣe báyìí? Ẹ wo, ẹ ti ṣe ẹni ṣe ẹ ṣáà máa wà. Ẹ̀yà yìí, ẹ wo bó ṣe ń ṣe, ẹ wo bó ṣe ń ṣe, ẹ wo bó ṣe ń ṣe. Àǹtí mi,
Mo mà dáràn báyìí o.
ẹ wo, ẹ lè máa wúlẹ̀ ni, ṣé ẹ lè máa gbẹ ni?
Dúró tó kẹ́ wá nípa.
Ẹ ẹrìn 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 àǹtí mi, ó yá ó yá, ẹ jẹ́ máa ooo àǹtí mi, ẹ máa wú gbogbo ẹ̀.
Dàbí ẹni páàrí yìí.
Ẹ sì mọ̀, ayé yẹn á dáa. Àǹtí mi, I love you. Ó yá, ibi ni, ó yẹ ní ṣó ń tẹ̀lé yín o. Àárín mi ṣá máa fi.
Ó yẹ ẹjọ́, ó yẹ ẹyọ.
Àǹtí mi, kẹ́ wèrè rẹ o, wèrè wèrè rẹ sí mi.
Wọ́n ṣe ń jòrè, ó yá sọ́rẹ́. Ẹ kéré, ẹ.
Àǹtí mi, igbá la wá wú
Ó yẹ ẹjọ́, wọ́n ṣe ń jòrè, sọ́rẹ́, wọ́n ṣe sọ́rẹ́, kéré, ẹ. Kéré.
igbá la wá wú yẹ.
Ó yẹ ẹjọ́, ó yẹ ẹyọ bàbá mi.
Àǹtí mi o, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi.
Ẹjọ́ wọ́n ṣe ń jòrè, sọ́rẹ́. Wọ́n ṣe ń jòrè, wàá rẹ̀ ní, àti ṣe báyìí. Sọ́rẹ́, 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 kéré, kéré.
Àǹtí mi o, ẹ ṣàánú mi, àǹtí mi, àǹtí mi,
Ẹjọ́, ẹ̀kọ́ mọ́lẹ̀, ẹyọ̀ ní.
Olórí burúkú ni wèrè.
àǹtí mi,
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, ẹsẹ̀ bàtà kan ti sọnù.
àǹtí mi, ṣòro ẹsẹ̀ bàtà lélẹ́yìn,
Ṣé wèrè yóò ṣe é léṣe?
ṣòro wèrè lélẹ́yìn ni. Àǹtí mi, mi ní báyìí padà lọ́nà gbóyìí o. Ẹ jẹ́ ká kúkú rọra máa lọ lé báyìí, ká kúkú gbà ká fẹ́ lọ kú.
Àní kú. Àwa kì yóò kú bí kò ṣe yè. Ó jẹ́ ká farabalẹ̀ díẹ̀. Àwa ṣọ́ wèrè yẹn. Tó bá ti kórè burúkú ẹ̀ kúrò, àwa padà lọ sínú igbó yẹn. A rí ṣó ti gbọ́.
Ojú rí tó,
Àǹtí mi, kí ló dé téyín náà ṣe lọ gbé gbà sínú igbó báyìí?
ẹnu ò lè sọ èyí. Ojú rí tó, ẹnu ò lè sọ.
Mímọ́
Àǹtí mi, ẹ jẹ́ lọ kú síbi tó ti máa rí wa.
Ohun tó ń ṣẹlẹ̀ láyé ojú rí tó,
àní kú. Lórúkọ Jésù, àwa kì yóò kú.
Ẹ dìde.
ẹnu ò lè sọ.
Àwa kì yóò kú bí kò ṣe yíyẹ.
A ní kú tó kẹ́. Ọmọ wa gbà. Jẹ́ ká sinmi díẹ̀, jẹ́ ká sinmi díẹ̀. Ìwọ̀nba wákàtí 3 mi ò tí lè dìde ń bí o. Jẹ́ ká wo wèrè yẹn ràn díẹ̀. Tó kù tó ṣe ẹ lọ, àwa padà lọ wá igbá yẹn ṣó ti gbọ́.
Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ láyé.
Máa dáràn o.
Ibi tá fojú sí ọ̀nà lè má bàbẹ̀ lọ. Àfi ẹni
Ọ̀rọ̀ tẹ́ ń wí ò yé mi o. Ẹ rí igbá níbi tẹ́ rí mọ́ àbí kí ni ẹ wí?
Àfà, gbogbo ibi tó yẹ ká tú láti tú. Ṣé bẹ́ẹ̀ mi ni mo rí, mo dẹ̀ mọ̀ ibi tí mo rí sí. Àmọ́ nǹkan tó ń ṣẹ̀rù bà mí ni pé ọ̀gángán ojú ibi tí mo rí gbá yẹn sí níjọ́ náà lọ́hùn. Mo rí pé wọ́n ti kó oríṣiríṣi ilé síbẹ̀. Kó máa lọ jẹ́ pé wọ́n ti lọ kọ́lé bù mọ́lẹ̀. Dẹ̀wọ̀n bá àyè tó tún wá ṣẹ́kù bẹ́ẹ̀, ó ti di àtàn tílẹ̀ ti ga ń bẹ̀. Ẹ wò sá, gbogbo nǹkan tẹ́ bá fẹ́ ká ṣe la máa ṣe. Mi ì mind ní àmà tó bá máa ná mi. Kì í ṣáà má kú, kí n má parẹ́ tìrantìran, ẹ jọ̀ọ́.
Ọlọ́run ọba, àmọ́ tó ẹ̀ṣẹ̀ wá ṣàánú wa Ọlọ́run. Ẹ̀ṣẹ̀ tá a ṣẹ̀ tá a mọ̀ pó kéré àti tá a ṣẹ̀ tá a rò pó tóbi, ẹ̀ṣẹ̀ kan ò kéré lọ́dọ̀ ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ọgbọ́n wo lèèyàn tó ń dá báyìí o? A sì ń ṣàdúrà látijọ́ iná, àfàdúrà lẹ̀.
Àfà, ẹ jọ̀ọ́.
Ọ̀dà, ẹ mọ ohun tí èmi máa gbà lérò pé ká tún jọ ṣe báyìí.
Yes, sir.
Tẹ́ ẹ bá ní kọ ọ̀rọ̀ mi. Ọlọ́run ní àdúrà ó ṣe fúlẹ̀ mọ́mi ni. Ó ní àdúrà òun ni idà wa Mùsùlùmí. Tí a bá wá gbàdúrà, tí a bá lè fi àwẹ̀ àti sàárà kékeré kún, àdúrà tó máa ń yá gbà nìyẹn.
Àdúrà, sàárà àti àwẹ̀.
Èmi ò bá mú wá bí ìmọ̀ràn báyìí pé kí ẹ̀yin méjèèjì kẹ́ ẹ kún fún àwẹ̀ ọlọ́jọ́ 3 péré, kó jẹ́ àwẹ̀ bíríbírí. Ẹ mọ̀ pé Ọlọ́run pa wá láṣẹ nínú Ramadan tó bá ti ń bọ̀, Ọlọ́run ní ká kéde àwẹ̀ Ramadan, ó ní ká kéde ẹ̀ fún ayé. Àmọ́ àwẹ̀ kan ń bẹ yàtọ̀ sí Ramadan tọ́lọ́run ní kó jẹ́ láàárín àwa àtòun Ọlọ́run ọba àlekè. Irú àwẹ̀ tí mo fẹ́ ká gbà yìí láàárín àwa mẹ́tẹ̀ẹ̀ta àtọlọ́run ọba àlekè ni ọjọ́ 3 ká má bá ẹ̀dá alààyè kankan sọ.
Ọjọ́ 3 péré.
Nǹkan kan wá ń ṣẹlẹ̀ lábẹ́ bí tí mò ń rí lára ní ẹ torí ń báyìí tí wọ́n bí mi ni mo ṣe ṣàlàyé pé mò ń gbàwẹ̀. Ẹ má ṣe o, ẹ jẹ́ a gbìyànjú ọlọ́jọ́ 3 náà.
Àní ṣe.
Ẹ ká wá wo iṣẹ́ ara látọ̀dọ̀ ọba àlekè. Àbí?
Ẹ wo, dádì, wàhálà kan wà o.
Kí tó ló dé?
Wàhálà wo tún ní àbí?
Wàhálà wo tún ní?
Ẹ wò ó sà, ṣe rí ọkọ mi, ó ti travel, ọjọ́ ti ṣe díẹ̀.
Okay.
Ọlátẹ̀dẹ̀ sọ pé ká bẹ̀rẹ̀ àwẹ̀ yìí, ọlá yẹn gangan ló máa dé. Ṣé tó bá dé, ṣé mo lè sọ fún un?
Ah!
Ah ah. Ṣé etí ń dùn ẹ̀ ní kí ṣé kàn jọ ṣàlàyé fún ambisi ni wípé àwẹ̀ àárín àwọn mẹ́tẹ̀ẹ̀ta pẹ̀lú Ọlọ́run ni. Eré dáadáa ló ń sọ lẹ́nu ìjà rẹ, má dá lóhùn.
Ẹ má dán wò, ẹ má dán wò láṣà, lóòótọ́ ọkọ yín ni. Àmọ́ ohun tí ọkàn mi tẹ́mi mi ń sọ fún mi ni pé ààwẹ̀ tá a gbọ́dọ̀ sọ fún ẹ̀dá alààyè ni ó yára gbà láti tètè fún wa ní solutions tá à ń wáyé. Lábẹ́ bí tí wọn ò rí, ẹ má sọ fún ọkọ yín. Ṣebí ijọ́ 3 ni.
A ríra wa láti bí ọjọ́ ọdún mélòó kan sẹ́yìn. Tó bá dẹ̀ dé, ó lè fẹ́ súnmọ́ mi. Àbí?
Ọ̀rọ̀ yẹn yé mi o, n tẹ̀ ń wí yé mi. Àmọ́ èèwọ̀ ni ẹ gbọ́dọ̀ súnmọ́ra yín o.
Ah!
Ẹ wò mí, gbogbo ọ̀nà tẹ́ ẹ bá lè gbé gbà ní kẹ́ gbé gbà o. Tẹ́ ẹ fi gbọ́dọ̀ wà ní mímọ́, tẹ́ ẹ gbọ́dọ̀ jẹun, tẹ́ ẹ sì gbọ́dọ̀ sọ fún ẹ̀dá alààyè. Èèwọ̀ mẹ́ta bẹ̀rù. Tá a bá lè ṣe ilé ọjọ́ 3 péré, ọjọ́ 3 ni tá a fi lò gbádùn àìmọye ọdún lórílẹ̀ ayé ni.
Ẹ wò àfà, àfà, ẹ wo gbogbo àlàyé yín ó ti yé mi sà.
Ẹ wò ń tẹ́ lè ṣe nìyẹn o.
Ó yá, dìde já lọ. Kò ní súnmọ́. Àdẹ̀ ní jẹ́ àní mu. Ẹ ṣe àdúpẹ́ sà.
Ó dọwọ́ yín o.
Dìde já, yọ àti ẹ̀wọ̀n, dìde já já.
Ìwọ náà dìde, ṣé ìwọ náà tún wá lanúlẹ̀ bíi ti jọ́sí ni?
Dìde jáde kó já lọ jàre. Dìde jáde.
Ìwọ náà má tún lanúlẹ̀ bí dìde kẹ́ ẹ lọ gbàwẹ̀.
Ó ní ìyàwó mi wá.
Ìgbà tó ń jí láàárọ̀ yìí tí wọ́n wẹ̀ tán dẹ̀ múra, wọ́n sọ pé ẹ̀yin làwọn bọ̀ wá gbé l'airport.
Oh yes, òun ló yẹ kó wá gbé mi ní airport now. I mean, mo dẹ̀ pé fóònù ẹ̀ méjèèjì kò gbé.
Mo bí tó wá lọ.
Ṣé kò ń ṣe pé nǹkan burúkú ti ṣẹlẹ̀ sí báyìí?
Ẹ má sọ̀rọ̀ báyẹn. Ẹ wò, bóyá ìkan náà ọ̀rẹ́ wọn ló pè wọ́n tí wọ́n wá sáré lọ sọ́dọ̀ wọn.
No, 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 no. Ó mọ̀ ìyàwó mi. Ah, kò ní ever fi èmi sílẹ̀ kó wá ọ̀rẹ́ kan lọ. No. Ah, mo sure pé ó máa wà eager láti rí mi. Ah, I mean, I'm so confused right now. Kí ni orúkọ best friend ẹ̀yẹn náà?
Àǹtí Ṣọlá.
Jọ fún mi ní nọ́mbà Ṣọlá.
Mi ní nọ́mbà, máa lọ bá yín mú fóònù wá.
Be fast about it. Calm down, calm down there, calm down. Ṣá calm down. Kí ló ṣẹlẹ̀ gangan? Báwo ló ṣe ṣẹlẹ̀?
Ní spot ibi tí mo dúró sí, bọ̀bọ́ kan wá bá mi bẹ̀, ó ní kí n fóun lówó.
Right.
Bí mo dẹ̀ ṣe yọ owó yẹn tí mo fún bọ̀bọ́ yẹn, bó ṣe lọ. Àwọn ọmọ school mẹ́rẹ̀ẹ̀rin kan wá dúró síbẹ̀. Bí tírélà kan ṣe ń bọ̀ láti ọ̀kan nìyẹn. Ó ń bọ̀ with speed. Nǹkan náà kò clear àwọn ọmọ yẹn lọ.
Jésù! Àwọn ọmọ yẹn wá kú.
Ṣé bí èèyàn ṣe kú nìyẹn ni?
It's okay, it's okay. Calm down, girl, calm down. Mo mọ̀ pé shock yẹn máa wà lára ẹ̀. I mean, ẹ bọ́ jẹ́ ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ìwọ ò tiẹ̀ sí sport yẹn. Kò ń ṣe pé inú wa dùn bá àwọn ọmọ yẹn náà kú. But ṣáà jẹ́ ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, just calm down.
You need to see them.
Ọlọ́run ní jẹ́ ká máa fojú rí nǹkan burúkú. Ṣe ti gbọ́? Ṣó ṣáà wá lọ wẹ̀ kó dé sùn. Because mo rí i pé shock yẹn pọ̀ lára ẹ̀ gan. Ṣó ti gbọ́? Calm down, darling. Just calm down, okay?
You need to see them.
Ọlọ́run ò ní jẹ́ kí èmi náà rí ìríkùrí.
Jésù àjàrà o.
Ṣé pé máa padà kú náà ni? What next? Gbogbo akitiyan mi láti rí i pé mo rí ìgbà yìí, pàbó ló já sí. Kí ló dé tí mummy gbé nǹkan tó máa pa mí lé mi lọ́wọ́? Ká ní mo mọ̀ ni, mi ò ní padà sí Nàìjíríà nígbà tó sọ fún mi pé kí n wálé. Now everything is over. Tí nǹkan kan bá ṣe Tókẹ́, then I'm the next victim. God, I regret coming back to Nigeria. God, I don't know what next to do. Ṣamọ̀nà mi, bàbá. I don't want to die. Neither do I want my three children to die. Ọlọ́run jọ̀ọ́, jẹ́ kó wọnú àánú ẹ̀ láti rí ègún yìí kúrò lórí wa. God, please have mercy upon us.
Mọ́mì. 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 Mọ́mì, mo ní kí wá sọ fún yín pé oúnjẹ ti fẹ́ tán mà. Mo ní pé kí wá sọ fún yín pé oúnjẹ ti fẹ́ tán. Má. Kí wá mà. Yes, ma. Mo ní kí wá sọ fún yín pé oúnjẹ ti fẹ́ tán mà. Oúnjẹ ti fẹ́ tán mà. Mọ́mì, mọ́mì, mọ́mì.
Where do I go from here? Where do I go from here?
Hello, sister mi. Mo ń gbọ́ yín mà. Mo mọ̀ pé kò sẹ́ni tó máa gbójú kó etí inú ẹ̀ máa dùn.
Ah, baby.
Hello, sister mi, jẹ́ kí n pè yín padà mà. Ẹ ṣé mà.
Kí ló ṣẹlẹ̀? Mo expect pé kò ti padà wá living room náà, ń kọ́ hold mi síbẹ̀. Kí ló ṣẹlẹ̀?
Má bínú, baby, sister ló ń distract mi, àwọn ọmọ bá sọ̀rọ̀ látẹ̀kọ́.
Kí ló ṣe wọ́n ṣáwà òkè ṣá?
Yeah, she's fine. She's fine.
Lọ́dún kó o gbá living room kò dá dúró síbẹ̀. And you know I've missed you so much. And of course, I need it.
I'm not
Baby, it's okay.
Oh, wait, stop now.
Kí ló ṣe?
Sí nǹkan kan, ó kàn fẹ́ rẹ̀ mí díẹ̀ ni.
Don't worry, I'll do all the work.
Oh, wait, babe.
I'll do all the work. Ó ṣe máa sọ pé ó rẹ̀.
Ah, wait, wait.
Ó ṣe máa ní wait. Are you okay?
Ah, ọmọ nǹkan dúró náà. Dúró náà. Ẹni sùúrù, wait.
Wait, wait. Kí ló ń ṣe ẹ́ now?
Wait.
Ó ṣe máa ní kí n wait. Ah.
Ah, ọmọ nǹkan, baby.
Kí ló dá mi dúró?
Ọmọ nǹkan, jẹ́ kí n sáré lọ freshen up. Then tí bá ti freshen up tán, I'll come back to you.
Are you sure?
Yes, baby.
Ṣoṣo kò ní pẹ́.
Mi ní pẹ́.
Not well, baby.
Okay.
Because I'll wait for you. I wanna wait for you. Tó ti fẹ́ lọ.
Yes, baby. Hello, sister mi.
Yes.
Àǹtí mi, wàhálà wà, mo máa ti survive ní o. Ah, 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 àǹtí mi, ẹni tí lọ báyìí, ó kọ̀la mà. Ó kọ̀la, ó kọ̀la, ẹ ṣàánú mi torí Ọlọ́run.
Good. Ṣó dẹ̀ ti sùn?
Bẹ́ẹ̀ni mà, tí yẹn ló mú fún un. Ó ti sùn lọ báyìí, ó ti sùn. Ee, àǹtí mi, kó tó jí o, ó máa tó ọ̀la o. Tó bá wá jí lọ́la ìjọ, kí ni màá ṣe sí?
Tó kẹ́ ẹ.
Má.
Ṣebí Ọlọ́run ti bá wa mú ọjọ́ àkọ́kọ́ kúrò, a tún ti rópin day two. Sórí day three ọ̀la yẹn. Ọlọ́run á tún bá wa yanjú ẹ̀ náà. Èmi tí ẹ lè sọ pé nǹkan báyìí la máa ṣe, ṣùgbọ́n mo pé Ọlọ́run tó wà lórí ìtẹ́ àánú ẹ̀ kò ní lajú ẹ̀ sílẹ̀ kí nǹkan kan ṣe wá. Táwọn òbí wa bá Jésù àjàrà yẹn kọ́ ló sọ pé kẹ́yìn kan ọmọ àwa kì yóò kú bí kò ṣe yíyè. Ìwọ ṣàfọkàn ẹ balẹ̀.
Kí la fẹ́ ṣe?
Mo máa ríre o. Àní mi ò tí ì mọ̀ ọ́. Ṣùgbọ́n mo mọ̀ pé kílẹ̀ tó mọ́ Ọlọ́run á kọ́ wa. Má worry, a máa survive ẹ̀.
A survive ẹ̀. Àǹtí mi, ẹ ṣàánú mi jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mo ti gbọ́ má, mo ti gbọ́, mo ti gbọ́.
Ọlọ́run, àwa kì yóò kú bí kò ṣe yíyè, mo dẹ̀ gbà ẹ́ gbọ́.
Good morning.
Morning there. Is it morning yet?
Yeah, ilẹ̀ ti mọ́.
Kí ló tí mo lè sùn bẹ́ẹ̀?
Mo mọ̀ kí gbogbo wàhálà tó ti ṣe látijọ́ yìí, ó lè tí really rest.
Látọ̀sán àná títí dàárọ̀ ẹ̀. Wow. I feel very light though.
So, what do you want to have for breakfast?
You.
Mike. Hold on, jàre, a ti ní nǹkan tó máa jẹ.
No, I kill me. It's you. Baby, come on.
Oh, stop. Baby, ó mọ̀ pé mo ní láti lọ freshen up.
Freshen up kí tún ní. Ṣé èmi mò ń rìn ní àbí mò ń complain wọ̀? Ṣé wọn pé tọkùnrin bá jí làárọ̀ ló máa ń ní strength dáadáa? So, jẹ́ kí n pour gbogbo strength mi on you. You know.
Come, stop. Ah, stop now. Ó fẹ́ ṣe mí léṣe ni.
Wá. Kí ló ṣe ẹ́? Ṣé nǹkan ṣe ẹ́ ni? Are you okay? Ṣé ọmọ ẹni tó wà níwájú ẹ̀ ṣá? Òun ṣe ìyàwó mi ni.
Ẹ kò ń ṣe yẹn náà, ìgbà tí wọn náà tó dẹ̀ ń ṣe mọ́ mi, ṣójú oúnjẹ ni adẹ̀ tún ní kí ló máa jẹ, olé mi ló fẹ́ jẹ. Ah, tó bá jẹ́ pé yẹn ni, á better kí n jáde kúrò yàrá ẹ̀.
Ọ̀rọ̀ náà, má worry, má worry, má wulẹ̀ bọ́ síta fún mi. Ah, that fine, fine, mo ti ń guess nǹkan tó ń ṣẹlẹ̀. Má bọ́ta fún èmi, á bọ́ta fún ẹ. Ó dàbí pé nǹkan ṣe brain ẹ. Nǹkan ó ń ṣe brain ẹ, má bọ́ta fún ẹ, má worry. Ẹni kí má sún mọ́ ẹni.
Lẹ́yẹ, lẹ́yẹ,
Má worry, má worry.
ó ní sùúrù.
Tó bá porúkọ mi, ó máa jíjà o. Kí ló dé gan? Ah, mi ò lè fọwọ́ kàn ẹ́, mi ò lè súnmọ́ ẹ. Will you just shut up and leave me? Má fi àárẹ̀ fún ẹ.
And let me tell you something. Tí inú bá bí mi, màá gbé báàgì, màá padà sí London lẹ́nìí.
Oh, no, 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 you can't do that.
No, don't worry. No, don't worry. Àwọn ọmọ bóyá màá ṣe.
Baby, wait.
No.
I love you, baby. I love you. I love you. I love you. I love you. Baby, I love you so much.
I'm going back to London. I'm going back to London. Torí ọ̀rọ̀ òye mi. Because me you understand. Kí ni sọ fún mi, kí ló ń ṣẹlẹ̀ gangan? Ah, ah. O ti sọ fún mi láì mọye ìgbà lórí fóònù. Baby, I missed you. Ah, baby, I can't wait for you to come. Fortnight we had our plans. Ó ní nǹkan tá a sọ pé a máa ṣe tí n bá ṣe dé Nàìjíríà. Jọ torí Ọlọ́run ṣàṣe. Ah, ṣe obìnrin bíi tiẹ̀ mi ò understand. Ò ronú Pero is 4 years old. Kò tí ì gbà àbúrò. I mean, nǹkan tá a máa ṣe tí Pero máa fi gbà àbúrò, ò jẹ́ ká ṣe. In the last 4 years tí mo ti fẹ́, àwọn nǹkan tó ò ṣe yìí ló bẹ̀rẹ̀ sí ní ṣe. Ah! Mo dé, ò wá gbé mi ní airport. Ó sọ fún mi, ó ní ẹ ṣọ́ọ̀kì tírélà kan, ó affect ẹ nǹkan kan. Ok, mo gba excuse ẹ. Mo tún dé ilé. Èmi àti ìyàwó mi jọ fẹ́ sùn ní first night after 2 years. After 2 years tí mo ti kúrò Nàìjíríà, ìyàwó mi bá wọ jeans, ó mú belt, ó dé pa. Ah ah! What nonsense! Kí ni ìtumọ̀ yẹn? Mo tún ní alright, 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 no problem. Bóyá ṣọ́ọ̀kì yẹn affect ẹ. I mean, mi mọ bí mo ṣe sùn. Mi ò mọ bí mo ṣe sùn, mi ò kí ń sọrun òṣì, mi ń sọrun wèrè. But ọkàn mi sọ fún mi pé kò lè ṣe yẹn. Mo tún wá jí látọjú oorun òṣì tí mo sùn. Mo ní ìyàwó mi ó yá, jẹ́ ká bẹ̀rẹ̀. Ìyàwó mi ó yá, ó tún wá fún mi lẹ́skís. No problem. Sórí ẹni tó ṣe fẹ́ yẹn, mo yọ̀ǹda ẹ̀ pẹ̀lú ẹ̀.
Oh, no, baby, please.
No, mo fi ẹlẹ̀ pẹ̀lú ẹ̀. I'm going back to London.
No, you can't do that to me.
Fílẹ̀!
Oh, baby.
Wo wo wo, tó bá fẹ́ kí n pa ẹ̀, tó bá fẹ́ kí n ṣe é léṣe, fi mí lẹ̀, fi mí lẹ̀.
Baby, please, baby, wait, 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 wait. Baby, baby, sùúrù.
No, kò ní kí ní sùúrù. Kò ní kí ní sùúrù rárá. Mo mọ̀ sẹ́. Mo mọ̀ pé ọkùnrin mi ti ń ṣe é bí ó ṣe yẹ kó ṣe é. Oh yes, mo ní interest láti mọ ọkùnrin yẹn. Mo fẹ́ mọ nǹkan tó ń fún ẹ tí èmi ò fún ẹ. Oh, let me tell you something. I'm ready to take my wife back. Bẹ́ẹ̀ni, kò sí style tó mọ̀ ṣe, Ọlọ́run máa beat hands down. Yes, mo mọ̀ nǹkan tí mo gbé dé láti òyìnbó. I'm fully loaded, mo dẹ̀ ready láti wá jà fún ìyàwó mi. Ó wá ń ṣe mí báyìí, ó ń ṣe mí báyìí, ó ń ṣe mí báyìí. Kò sí style náà. Máa beat ẹ.
Baby, ò dẹ̀ ní sùúrù.
All right.
Ó dẹ̀ má parẹ́ kó jẹ́ kí n explain.
N máa padà mi lórí ìyàwó mi, kò sí nǹkan tó wrong. Kí ló dé? Ah ah, first night, ó mú jeans, ó dé. Second night, mo sùn mọ́ hánú, mo mọ̀ pé iṣẹ́ ọwọ́ ẹ̀ ló láti jẹ́. Third night, ó wá sọ pé ah, tí mo ti jí láàárọ̀, tí mo ti ah, mo light, tí mo ní strength. I know what I'm saying.
That's my baby.
What's your baby? What's your baby?
O lè believe pé mò ń tease ẹ látijọ́ yìí. Yeah.
Tease me fún kí ni yẹn?
Oh, mo fẹ́ mọ̀ bóyá o ṣì love mi ni, bóyá o ti ń tẹ̀lé àwọn ọmọ tó wà ní London yẹn káàkiri, àwọn ọmọ òyìnbó yẹn. Ìgbà tí wọn náà dé, mo kàn ní láti test ẹ bóyá ṣé lóòótọ́ ni bọ̀bọ́ yìí miss mi o, àbó kan ń parọ́, bóyá o fẹ́ já mi jùlẹ̀. And of course, mo ti rí sí pé you really love me and you want everything about me.
Come on, come on, come on, no, no, baby, do. Are you serious?
Yeah.
Irú test òṣìwò lọ fún mi yẹn, mi ò like ẹjọ́. Test yẹn ti expensive jù now.
I'm sorry.
No, test yẹn ti expensive jù. Èmi tí mò ń sọ fún ẹ lórí fóònù pé first night o bí mo ṣe máa ṣe rè, ó yẹ kó tún mọ̀ pé mo miss ẹ now. Ah, orí mi ti gbóná, mo fẹ́ ọlọ́ọ̀ mi ò gbọ́kùnrin mi lè better mi. Ah.
You want something?
I want plenty things. I want plenty things, plenty.
Really? And I'm ready to give it to you.
Really?
Yeah.
Ọlọ́run, nǹkan tó ṣe yẹn dùn mí gan-an, nǹkan tó ṣe ó mọ èèyàn ṣe máa tún máa try láti put ẹ̀ sínú mood nìyẹn.
Mm. Yeah, let's go inside. Smile.
Yo, test yẹn get me gan.
Hold me here. Hold me. You stand here.
Get me gan. Stop it, má fún mi ní test yẹn mọ́ jàre, ó ní bí mo ṣe ń pariwo ni. Mo ní láti put ara mi in.
Let's go.
Mo ní láti fi ra mi sí mood yẹn again, come on.
Put you in the mood.
Oh my God.
Báwo ni? Sẹ́dá.
Àwọn àkọ́kọ́ ń ṣẹ̀ wọlé sí i.
Kí ló lọ ṣe ní yàrá?
Èmi ò mọ̀.
Mọ́mí. So tá bá dé bí báyìí, tẹ bá burú yín bí àti ọkọ níbí báyìí, ṣé ló yẹ kẹfẹ́ gba lé wọn? Inú yàrá yẹn gan-an ló yẹ àwọn méjèèjì láti jọ ìjọ yìí. Kọ́kọ́rọ́ yàrá wọn gan, ó yẹ kó ti sọnù tipẹ́ kó má mọ ibi tó wà. Tá bá máa rí ọ̀rẹ́ wa báyìí, kí tó ẹ̀ báyìí kó má lè papọ̀ mọ́ kó má.
Ó ti yé mi. Ó ti yé mi, ò mọ̀ ń bọ̀.
But mommy try o, ó try gan tó lè ní irú surprise package báyìí. Ó dà pé àwọn tó wà ní abroad yẹn, wọ́n máa ń think differently sí àwa táwa Nàìjíríà. Ó dà pé àwa ní làákàyè. Nǹkan tó ṣe ó jẹ mí o, ó jẹ mí gidi, ó jẹ mí.
Ó gọ̀, ó gọ̀ ṣá, ó gọ̀, ó fi ẹnu họra. Must you talk? Ó dàbí pé gbogbo gíga tó ga yẹn kò yẹ kó ní ọpọlọ. Ó ti ga jù, mo lè notice pé àwọn tó bá ti ga jù, gbogbo wọn tó yẹ kẹ́ fi ṣe ọgbọ́n ẹ ti fi ga sórí ẹ̀ wá pé a ṣáà mọ̀ pé àwa fi bàtà gbé tiwa ni, kò ṣe pa ga ordinarily. Kí ló ṣe ẹ ná? Oh, so tí àwọn ò bá support mọ́mì, báwo ni nǹkan tó ń ṣe ìṣẹ́fẹ́ wà successful? Àwọn sọ̀rọ̀ mọ́ ẹ̀ ó ti ẹ̀ ń sọ̀rọ̀, ń jábọ̀, ń jábọ̀. Wọ́n fi ṣe ẹ ni.
Wo ọ̀rẹ́ mi, jẹ́ ká ètí lọ sínú bùtù ká lọ gbé
Ó bẹ́tà. Ṣó máa tẹ̀lé wa? Jókòó, fìdí mi jókòó. Ọ̀rọ̀ náà dùn.
Ta ni ẹ?
Èmi ni o.
Ìwọ ta ni?
Fún mi ni o, àǹtí ẹ.
Àǹtí!
Yes.
Ẹ má bínú, ẹ dúró de wá sí tìrú màá ń bọ̀.
Ah, mi ò lè dúró, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀. Ẹ jáde wá.
Jẹ́ ká tètè lọ bá wọn.
Kí ló ṣẹlẹ̀?
Ah, wàhálà gidi ni ó yẹ, tètè máa bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀.
Wàhálà báwo?
Ah, ẹ dá mi lóhùn jàre, ẹ dáhùn kíákíá kíá, ẹ dá ṣe kíá.
Jẹ́ ká tètè lọ bá wọn sí.
Ẹ ṣe kíá, ṣe kíá, dá mi lóhùn.
À ń bọ̀.
Welcome home.
Àǹtí! Oh God!
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
Thank you very much. Thank you. Ẹ ṣé gan. God bless you all. Ẹ ṣé gan. Àǹtí, ẹ get me, ẹ get me, ẹ get me. Oh God.
I love you guys.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́wọ́ fún mi, ẹ jẹ́wọ́ fún mi. Ó mọ̀ ń pa ẹ̀.
No, mi mọ àbí mi mọ kọ́kọ́.
No, mi ò ní bínú, sọ fún mi, ó mọ̀ ń pa ẹ̀.
Oh, no, kò mọ anything nípa ẹ̀.
Really?
Oh, ẹ wo, Lẹ́yẹ, Tókẹ́, and you ladies, ẹ máa excuse me for just 5 hours. Mo need kí n lọ rest there. Sherry surprise welcome me. Gbogbo òru yẹn ni mo fi plan ẹ. So mi ráyè sùn. So ẹ máa tọ́jú ara yín, máa join yín.
Ẹ ṣeun gan. Wo, ìwọ bá wọn sáré arrange guest room yẹn. Ẹ kọ́ relax.
No, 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 no. Guest room. Lẹ́yìn ó yẹ kó mọ̀ pé mi nílé sùn bẹ́ẹ̀ yẹn now.
Two rooms péré náà ló wà nílé yìí.
Then have to make use of your room. Ṣé wọn pé sí tó wà ní guest room yín kò wà effective? Even yàrá yẹn gan máa fẹ́ manage ẹ̀ ni. Compare with, ṣá yẹn.
Ẹ wò àǹtí, ẹ má ṣe wàhálà, ẹ lọ sùn tí ṣebí fún 5 hours péré ni.
Alright. So, sweeties and babes, enjoy yourself. Màá tó join yín.
Ọ̀nkú ẹ wá, báwo lè ṣe máa ń ṣe ní gbogbo London yìí wọlé? Tí mi ò náwọn ọ̀rẹ́ tí mo ti níyàwó.
Ọ̀kúlẹ̀ ọ̀kúlẹ̀ ọ̀kúlẹ̀, mi fẹ́ béèrè kankan lọ́wọ́ yín.
Yeah.
Ẹ mo gbọ́ pé Manchester àti London pé wọ́n jìnnà síra wọn.
Ó dàbí gbára wọn lọ́wọ́ àwọn.
Well, wọ́n really jìnnà síra wọn náà. Tó bá fẹ́ lọ by road, ó yẹ kó lò bí 5-6 hours.
Oh.
Tó bá wọ train nìkan ló lè lò 2-3 hours. Yeah.
Ọkọ àwọn ọkùnrin lè pọ̀ bẹ́ẹ̀ tó sí.
Ee, ọkùnrin ṣáà ní interest yẹ.
Ẹ ká fi gbogbo yẹn lẹ̀, ọkùnrin ẹ ká ṣe nǹkan tá a fẹ́ ṣe tán, ká wá lọ jẹ meat pie àti ice cream.
Meat pie and ice cream.
Tókẹ́, báwo ni Alpha?
Ah, kí ló wá rí ti ṣe pé bẹ́ẹ̀?
Ìwọ ló sọ
Rọ̀ báyìí.
Ẹ̀yin ni ìwé túkúrú ẹ túkúrú ṣe make up ẹ túkú gbogbo kìíní sọ̀rùn.
Ah, mo gbọ́dọ̀ jẹ́ kó look real. I mean, pretense ni nǹkan tá à ń ṣe yìí. Ṣé o mọ̀ pé lè fura ni? Fìyẹn lẹ̀, how far, báwo ni? Ṣé mi lè kí n tó kọlẹ̀kùn lẹ́kọ̀ọ́ yẹn?
Àǹtí mi, ẹ̀ létò. In fact, ẹ dé sí àsìkò, right time. Wọlé wọlé. Ẹ wò, wàhálà tójú mi rí, wàhálà yẹn ti pọ̀ jù. Òun mo ṣe kúkú wò pé kémi kí n gírí.
Ṣé kò ṣe kó ṣe?
Àìsí ṣe bọ̀, ó kù díẹ̀, ṣe rí, ó kù díẹ̀ ṣoṣo ní èyí ó ti wà ń bẹ̀, ó penetrate lókun.
Kò ṣàbẹ́.
Kò sí bẹ́ẹ̀.
Oṣù ọ̀.
Oṣù ọ̀ sí.
Ṣe Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe.
Àǹtí mi, èyí tá à ń sọ dùn. Ṣe mọ̀ pé 9 àárọ̀ la wà yìí, 12 dẹ̀ tí ì lù. Tẹ́yìn bá wá ti lọ lẹ́yìn sí, ṣe mọ̀ pé tó bá máa fi dago 12, bọ́bọ́ yá ti ṣe nǹkan àti balẹ̀ jẹ́.
Kó ń bẹ́ jáde kíta ni lọ sílé ilé bó ni mo lọ. Ah, ẹ ti gbàlejò, èmi ò lọ lélẹ̀ ni o, ibi ni mo máa wà títí dàrọ̀ ọ̀la. Ibi bẹ́ẹ̀ ni. Ah.
Ó dà, dúró, tẹ́ bá wá sùn bí, báwo la ṣe máa wá ṣe? Ṣé tẹ́ bá wá sùn sára ni?
Ìwọ fi yẹn lẹ̀, mi ì tí ì mọ̀, mi ì tí mọ̀ nǹkan tí mo máa ṣe, ṣùgbọ́n tó bá fi máa tó bá wó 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 wó, má lọ má gbọ̀n lójú ẹ̀ wò, abẹ́rẹ́ léèrè pé kí ni nǹkan tó ṣe ẹ́ wò.
Ìgbà tẹ́lẹ̀ tí mo kọ́ tẹ́ máa ṣe, kí wàá ní nǹkan tá a fẹ́ ṣe?
Ṣàfọkànbalẹ̀, Ọlọ́run á kọ́ mi kó tó dìgbà yẹn.
Ẹ máa rò ó, ẹ máa rò ó báyìí báyìí báyìí. Ẹ jókòó, ẹ̀yin ẹ jókòó, ẹ̀yin ṣáà máa rò ó. Ẹ jókòó, ẹ jókòó. Àǹtí mi, ẹ rò ó.
Alẹ́ yìí, alẹ́ yìí, alẹ́ yìí, alẹ́ yìí, alẹ́ yìí. Kí ni màá ṣe? Ah, Ọlọ́run, ìwọ tó bá mi ló ti ọ̀sán ìwúrọ̀ tún ṣàánú mi o. Ẹ ọgbọ́n tí màá tún dá falẹ̀, mo mọ̀ pé ó tiẹ̀ máa kọ́ mi.
Ah, irọ́, àní kú.
Tókè oyè oyè oyè, Ọlọ́run ṣàtìbá ṣáà ti sọ báyìí bẹ́ẹ̀ sí já lọ sọ́dọ̀ àfà.
Ẹ wò, àǹtí mi, ẹ wá. Àǹtí mi, ẹ jẹ́ ń jẹ́wọ́ fún yín o.
Kí tún ni? Kí ló tún fẹ́ jẹ́wọ́ báyìí?
Àǹtí mi, á survive ẹ o.
Kí la survive àbí kí lẹ survive àbí kí ló survive?
Àǹtí mi, ṣe rí lánàá yẹn. Bẹ́yìn ṣe wọ master bedroom tẹ́ lọ sùn yẹn. Ẹ dẹ̀ mọ̀ pé lẹ́yìn ẹ̀ ó ti mọtí yó. Kéde máa wá wo, mi ì fẹ́ mọtí o, mi ì dẹ̀ fẹ́ jẹ nǹkan kan. Bọ́ mi ì fẹ́ káṣírí tú torí àwọn ọ̀rẹ́ mi, àwọn ló force mi. Wọ́n wá ní kí n mọtí díẹ̀. Ọlọ́run dè rínú mi, àǹtí mi, díẹ̀ ni mo mu. Bí mo ṣe lọ yó nìyẹn.
Ah, Tókẹ́, Tókẹ́, báwo ló ṣe máa mọtí nígbà tó mọ̀ pàjọ wà nínú àwẹ̀ ni? Ó dẹ̀ mọ reason tá a ṣe ń gbàwẹ̀ yìí bó ṣe important sí.
Àǹtí mi yẹ.
Ẹ ìwọ gbọ́dọ̀ takú mọ́ ọlọ́pọ̀ òun ni ṣọ́dẹ̀ dùbúlẹ̀ wọ́n fi rọ ẹ́ ni.
Ah, kí ló dé tó ń kẹ́wé báyìí?
Ẹ wo àǹtí mi, ìyẹn kọ́ o, ìyẹn kọ́ o. Ṣé rí tó wá bà gbogbo ẹ̀ jẹ́? Àǹtí mi.
Kí ni ẹ̀rù tí ń bà mí?
Ẹ mọ̀ pé lẹ́yẹ náà ti yó. Bí lẹ́yẹ ṣe wọ́ mi wọ guest room nìyẹn.
Kí ló ṣẹlẹ̀? Sọ̀rọ̀ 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 sọ̀rọ̀, kí ló dé?
Èmi náà dé ti yó. Bí lẹ́yẹ ṣe bá mi lájọṣepọ̀ nìyẹn àǹtí mi.
Mo dáràn. Tókẹ́, kí ló ṣe léyìí fún? Tókẹ́, kí ló ṣe léyìí fún? Ẹ kí ló tó ṣe lẹ́yìn ìgbà tó mọ nǹkan tó wà at stake? Tókẹ́, nítorí Ọlọ́run, láti jẹta kó má lè máa dúró. Kó má lè máa dúró, Tókẹ́, ìwọ gbọ́dọ̀ yarí mọ́ lọ́wọ́ ni àbí kò wé excuse kan gbé ilé.
Àǹtí mi, ẹ̀mẹ́ta ló tún wá ṣe. Mi ìfẹ́ gbà àǹtí mi.
Àfìgbà tó fẹ́ ká kú bá àfìgbà tó fẹ́ pa wá báyìí. Ẹ kí ló ṣe léyìí fún?
Àǹtí mi, má jẹ́ ikú, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi àǹtí. Àǹtí mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má jẹ́ ká kú àǹtí mi, ẹ ṣàánú.
Èmi náà mọ̀ tá a máa ṣe báyìí. Ó ti bá gbọ́ ẹ̀jẹ̀ báyìí, Tókẹ́.
Ah!
Irú àlàbọ̀ lẹ́lẹ́. Ẹ̀dùn náà, ẹ̀dùn náà, ẹ̀dùn náà, ẹ̀dùn náà. Òótọ́ ni o, àwọn kí ni ilé ṣe? Wọ́n lè ṣe ní yàrá bí o. Wọ́n lè ṣe kò síbi tó ti. Ah! Jésù mi dé.
Kí ló ṣẹlẹ̀, àǹtí? Kí ló ṣẹlẹ̀?
Mo bọ̀.
Kí nǹkan tó ṣẹlẹ̀?
Ṣebí ẹnì kókò tí jáde kẹ.
No, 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 no.
Ẹ wò.
Mommy, we got a party, man.
Wọ́ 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 wọ́. Ẹ wò, ẹ wò. Aláburúkú kan ni mo lá. Aláburúkú kan. Ṣé nígbà tí mo lọ sùn, ṣé ààrẹ nìkan tó jọ ìní tó ti lọ?
No, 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 gbogbo àwọn táwọn bí.
Ìwọ̀nba ìwọ ni.
Ẹ ṣáà ti jí ṣá. Thank God. Ẹ fún mi àti àwọn mi fíw mi.
Lẹ́yìn. Ewu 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 wà, ẹ má sùn, ewu ni o. Ẹ mo lálàá wípé ẹnikẹ́ni tó bá jáde níbi nínú wa báyìí lọ sùn àbí lọ ṣe anything àbí pé ó tiẹ̀ dámọ̀ràn pé òun fẹ́ máa lọ ní báyìí, ikú burúkú ni.
Jésù! Jésù! Ah! Oh, yebo!
Ó ti yọ wíìgì ẹ.
I think she's tipsy.
Wọ́wọ́wọ́wọ́, ẹ fi yẹn sílẹ̀. So àdúrà la máa gbà sí, àdúrà tó gbóná ní títí di 3 a.m.
Oh, yes!
A máa fi kú òjijì bú ogun àgbàrá ẹ̀jẹ̀ kó di ìfibú.
Yà mí Jésù!
Lórí lẹ́yẹ lórí ẹnì kọ̀ọ̀kan nínú.
Oh!
Ọ̀rọ̀ Ọlọ́run kì ó lọ láìṣẹ. Ọ̀rọ̀ òòṣà òkè o kò lè lọ láìṣẹ. Lódodo la mọ̀ páwọn bàbá ti Jésù, àwọn ọmọlẹ́yìn kan, ṣùgbọ́n Èdùmàrè dákun dábọ̀ sàmìyẹ sí mi lára, torí pé ìkíhun nínú ọ̀rọ̀ rẹ kì ó lọ láìṣẹ. Ẹ̀ṣẹ̀ mẹ́mọ́ o, ìyà ẹ̀ṣẹ̀ mẹ́mọ́ rárá, dákun má máa jẹ́ ń jìyà rẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run yìí kì ó lọ láìṣẹ mo mọ̀, ṣùgbọ́n àwọn bàbá ló ti Jésù.
Àǹtí mi. Àǹtí mi.
Má jẹ́ kéyìn kan èmi ọmọ yéésà.
Ṣé bẹ́ẹ̀ gbọ́ nǹkan tí àáfàá yẹn sọ? Wọ́n ní ọwọ́ wèrè nígbà wà. A ti dé gbogbo bíǹsìn, a ti ń dúró látẹ̀ǹkan, a ti wá wèrè wá wèrè, àárí wèrè. Débi tá a máa sọ pé a fẹ́ rí gbàgbà lọ́wọ́ wèrè. Àbí kí n lè sọ pé àárí gbá ni débi tá a máa lá fẹ́ rí wèrè. Ó ti sú mi àǹtí mi, kí ni ká tó wá ṣe báyìí?
Tókẹ́, Wo kíní ìsìnkú.
Ah.
Àáfàá ti fi dára lójú wípé ìgbà ṣì safe kó wà lọ́wọ́ wèrè. Bó o gbà tá a dẹ̀ ń dọdẹ wèrè kiri, àkúkú rí gbá lọ́wọ́ ẹ̀. So definitely inú ẹrù ẹ̀ ló máa wà. Ibi ṣáà ni wèrè ń gbé, ẹrù ẹ̀ rèé, ibi ló ń sùn.
Ká sùn pẹ̀lú ẹ̀sìn bí?
Rọ̀rọ̀ wo ló ń sọ lẹ́nu ewu làbúrò sùn ti wèrè? A máa tú ẹrù ẹ̀ ni, of course.
Ká tú ẹrù wèrè. Ẹ̀yin ò gbọ́ bó ṣe máa ń sọ ni pé ìdìkudì lẹ́rù wèrè. Ẹ mọ oríṣiríṣi nǹkan tó lè dì sínú gbogbo nǹkan tó wà níbí.
Ẹ máa tú náà ni. Ìdọ̀tí náà ni wèrè máa ń kó kiri, a máa tú náà ni.
Ó yẹ jẹ́ a máa tú.
Àìrìnjìnà láìra bùkẹ́ ọ̀kẹ́rẹ́.
Mo ti gbọ́. Ẹ̀yin bẹ̀rẹ̀ láti bẹ̀yẹn kí mi mú bí. Ẹ wò àǹtí mi.
Àìrìnjìnà láìra bùkẹ́ ọ̀kẹ́rẹ́. Ọdẹ tó bá dẹ́gbó títí yóò rọ kẹ́rẹ́ tó pọ̀ mọ́.
Ẹ wo ẹ̀yin náà ní kí wọ́n máa tú. Ẹ máa bọ̀, ẹ wá máa tú o. Ṣé bẹ́yìn lè dà mọ̀?
Ojú rí tó ẹnu ò lè sọ.
Ẹ wò ìwọ́nú bí náà bóyá ìwọ ni.
Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀.
Yẹ àǹtí mi ò. Wèrè tí yẹ mi àǹtí mi.
Wo ṣe sùúrù.
Igbá òun là ń wá.
Ìgbà.
Ìgbà.
Ìgbà. Ìgbà.
Wọ́n bá wa gbé igbá, a máa fún ẹ ní owó àti búrẹ́dì. Owó àti búrẹ́dì.
Àǹtí mi, àǹtí mi, àǹtí mi, ẹ pẹ̀lẹ́. Ó sì gbé nǹkan. Àǹtí mi, ẹ wá wò. Ṣé mo kẹ́yìn lè dà mọ́?
Ṣẹlẹ̀.
Òun ni o, òun ni. Wo ò ṣe bá wa gbé, bá wa gbé. Jọ òun torí Ọlọ́run jọ gbé fún wa.
Kí lè jọ?
Mo ń gbọ́dọ̀ London. Mo ń gbọ́dọ̀ Amẹ́ríkà. In fact, mo ń South Africa.
Jájọ.
Ṣé ẹ máa lọ?
Ẹ jájọ máa lọ.
Ẹ nìṣó.
Àǹtí mi, ẹ já tẹ̀yìn. Ó yẹ, ó yẹ, máa bọ̀.
Let's go there.
Ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Ibo lẹ lọ?
Àǹtí mi o, àǹtí mi, àǹtí mi, àǹtí mi.
Ibo lẹ lọ? Ẹ bọ́ lọ South Africa.
A máa fún ẹ lówó, owó àti búrẹ́dì.
Ẹ bá lọ.
Àǹtí mi. Igbá ti fọ́, wèrè ti kú àǹtí mi.
Ah!
Wèrè ti kú, wèrè ti kú, wèrè ti kú, wèrè ti kú. Àǹtí mi, igbá ti fọ́.
Mo dáràn. Mo dáràn.
Ó yá, odò ọ̀fà, odò ọ̀fà, odò ọ̀fà àǹtí mi.
Àfà, ẹ wo sà. Ẹ wo dídákẹ́ yín yẹn jọ. Ẹ tún bá wa wọ̀nà mi tá a bá tún lè gbé gbà. Máa náwó ẹ jọ. Kí kọ̀ọ̀kan ṣáà ti máa ṣe wá. Àtàwọn ọmọ mi, ẹ jọ.
Tọ́, alihamdulilayi, alihamdulilayi, alihamdulilayi rabbil alamin. Ọlọ́run ọba máa dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Ẹ̀ṣẹ̀ kéré, ẹ̀ṣẹ̀ tóbi, ẹ̀ṣẹ̀ kan ò kéré lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. A máa dúpẹ́, a dúpẹ́ pé àtàdúrà wa, àwẹ̀ wa ò dálùwà láyà. A ò tọpẹ́ òjọpẹ́ lọ. Alihamdulilayi. Ẹ dákun, ẹ bá mi gbọ́ Ọlọ́run ọba tóbi. Allahu akbar.
Allahu Akbar.
Ìyá wa,
Sá.
ẹ má jẹ́ ó yà yín lẹ́nu, nítorí pé mo rí i pé ẹ̀rù ń bà yín látàárọ̀ tẹ́ ti ṣàlàyé ohun tó ṣẹlẹ̀. Ẹ wò ó, ibi tá a fẹ́ gbin obì sí, obì tí lálẹ́ wù ní. Lẹ́yìn àwẹ̀ ọlọ́jọ́ mẹ́ta tẹ́ débí, mo ní kẹ́ ẹ padà lọ sí ibi tẹ́ náà rí gbá mọ́. Ṣé mọ̀ pé mo ṣàpèjúwe arábìnrin kan wípé ó ṣeé ṣe kẹ́ ẹ rí wípé kò ní jọ aláǹgànná, kò ní jẹ́yàn, bẹ́ẹ̀ náà wà kọ́ lórí.
Ẹ bẹ́ẹ̀ ni.
Àmọ́ mi ò bá yín wí, èèyàn rẹ̀ ó ti wọ́n jojú lọ, ẹni rẹ̀ ò wọ́pọ̀ mọ́ náà ni ò ṣe jẹ́ kẹ́ ẹ gba àwọn èèyàn kankan gbọ́. But mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé Ọlọ́run fi iṣẹ́ yìí ó ti fi pọ́n mi lé ni. Ká gbàdúrà ní tàwọn afá o, gbígba àdúrà ọwọ́ Ọlọ́run ló ti wá. Bó o bá ṣàdúrà látẹ̀ní dọgọ́rùn-ún ọdún, tọ́lọ́run ò bá nígbà kò ní gbà á.
Ẹ wá rí ọba àlekè ṣe fi pọ́n mi lé. Ọlọ́run, iṣẹ́ tó ti parí lọ́lọ́run ó mọ̀ tarí sọ́dọ̀ ẹnì kankan wa. Ẹ gbọ́ mi, mo kí yín, ẹ kú oríire. Ṣé bẹ́ẹ̀ ní wèrè náà ó tẹ igbá mọ́lẹ̀, ó ti fọ́?
Bẹ́ẹ̀ ni sà. Ó ti fọ́gbà, ó dẹ̀ kú. Ó fọ́gbà tán báwo náà kú ni.
Ègún ti kúrò lórí yín pátápátá.
Àǹtí mi. Èèwọ̀ ẹ jẹ́
Àní kú mọ́.
Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó.
ṣe ṣàjẹ́ wà báyìí.
Ẹ̀dùn àfàṣẹ
Ẹ ṣàjẹ́ kèmí wà.
Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó.
àní kú mọ́, àwọn ọmọ mi ò ní kú. Wọ́n ní ká jókòó, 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 tókè jókòó,
Ẹ wọ̀ ẹ ṣe.
Àní ẹ jókòó.
jókòó náà, jókòó, jókòó.
Ẹ wò ó, àdúrà wa ti gbà. Àtìdílé kínní, àtìdílé kejì, kò sí ohun tó ń jẹ́ kú ọ̀dọ́ lọ́dọ̀ yín mọ́. Bí ikú bá ti wá dé báyìí, tọlọ́run ọba ni wàláì tàláì súnmọ́bi láì làṣìláwà àdẹ̀ ní gbúrò ikú ọ̀dọ́ mọ́. Ihun tá a kàn fẹ́ rí ni pé ẹ fojú rí igbá yẹn dẹ̀ rí bí wèrè ṣe tẹ̀ pa.
Ó ti fọ́. Bẹ́ẹ̀ ni sà, ojú wa báyìí ló ṣe fọ́.
Igbá yẹn dẹ̀ ni bó bá mú wá náà tá a gbà síbí, à á ṣàdúrà sí, à á dẹ̀ tẹ́ mọ́lẹ̀, à á fọ́ dànù, ká fọ́gbà yángá ni. Ẹ ń ṣe rí ohun tó kàn kù nísìn kò ju pé ká tún wá máa bá ṣe máa máa dúpẹ́ oore lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ ṣe òun là ṣe.
Àdùn.
A tún ní ìdí àwẹ̀ lẹ́ẹ̀kan sí o, àbí lọ́jọ́ 3 péré náà.
A gbà á. A máa gbà.
A gbà àbí a máa gbà á.
Mo sọ mo náà máa gbà á.
Ṣẹ́rí ká gbà àwẹ̀ yìí a fẹ́ fi dúpẹ́. Ẹ jẹ́ ń sọ nǹkan kan fún yín. Ẹ̀kọ́ tí kinní kọ́ wa rèé. Ṣé ẹ wá rí i pé ó dáa ká máa lẹ́mìí ìdáríjì?
Bẹ́ẹ̀ ni o.
Ẹ wo àwọn ọ̀ràn ẹ̀yin méjèèjì, ìran ìran láti ìran díran tán ti ṣẹ́ra wọn, wọ́n wá gégùn fúnra wọn. Ẹ wá wo ẹ̀yin tẹ́ ń bá wọn pín nínú ìyà yìí, ṣẹ́yìn wọn tó ṣẹlẹ̀. Àwọn ọ̀ràn ọ̀hún ẹ̀ dá wọn mọ̀. Ẹ wà nínú ẹ̀dá tí Ọlọ́run fẹ́ràn o. Kò sì sí ohun tó tọ́ sí yín àbí ohun tó yẹ bí kì í ṣe pé kẹ́ máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba ní gbogbo ìgbà. Torí ọ̀tọ̀ lẹ̀dá tọ́lọ́run máa fẹ́ràn tóun náà máa fẹ́ràn Ọlọ́run. Àwọn ẹlòmíì Ọlọ́run ló fẹ́ràn wọn, àwọn ò fẹ́ràn Ọlọ́run. Irú wọn náà máa ń ṣe kátikàti. Ẹlòmíì sì fẹ́ràn Ọlọ́run nínú ọlá ńlá Ọlọ́run, á tún lóun ò fẹ́ràn ẹ̀. Àmọ́ bí Ọlọ́run ṣe fẹ́ràn yín, èyí tó dájú ni pé kéèyàn náà fẹ́ràn Ọlọ́run. Kí ni ẹ fẹ́ fi fẹ́ràn Ọlọ́run? Èyí tó bá jẹ́ mùsùlùmí nínú yín, ẹ máa gbàwẹ̀, ẹ máa yan sàká, ẹ dẹ̀ máa kí wákàtí márùn-ún yín. Òpó márùn-ún ẹ̀sìn Islam kò gbọ́dọ̀ dín. Èyí tó bá jẹ́ ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì kóun náà máa lọ́lé Olúwa, kó máa lọ dúpẹ́ ní gbogbo ìgbà, kó dẹ̀ kó máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Ìtẹ̀lẹ̀ fi wẹ̀ mọ́ nìyẹn o. Màá sọ ìdí. Nítorí pé lẹ́yìn àwọn tí Ọlọ́run bá tọ́ka sí nínú Quran, tí Ọlọ́run gbèjà wọn jà, ẹ̀yin lẹ́ni ẹ̀kejì. Nígbà tí ìran kan níjọ́sí tàríkà nínú Kùránì, ní ìlú náà àwọn la lágbára jù bí Amẹ́ríkà ṣe jẹ́ alágbára àgbáyé. Wọ́n lágbára débi pé erin náà máa fi ń Ṣọlá. Wọ́n máa ń gun erin ṣayẹyẹ, wọ́n ń gun erin lójú ogun. Wọ́n bá wò sùn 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 sùn, wọ́n ní Kàábà o, ipò ṣe láti jẹ́ ilé Ọlọ́run, pé ọba abẹ ní òun lòun kọ́lé Ọlọ́run, pé Kàábà ò jẹ́ ilé Ọlọ́run, ẹ̀ nítorí bẹ́ẹ̀ òun fẹ́ lọ wó Kàábà. Ó rán iṣẹ́ sáwọn tí wọ́n ní Kàábà, àwọn tí Ọlọ́run gbé àkóso Kàábà lé lọ́wọ́. Ó ní òun ń bọ̀ wá wo níjọba yìí. Ṣẹ́ẹ̀sì mọ̀ pé ta làwọn láti sọ pé kò tó bẹ́ẹ̀, bíi kí Amẹ́ríkà ní àwọn fẹ́ kógun jàlú kan ni. Ẹ̀wọ̀n pẹ̀lú ọmọ bàálù náà. Ará Saudi wọn ṣe níṣèjì, àdúrà ni wọ́n ń ṣe sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ọba ilé ẹ̀ rèé, kò gbọ́dọ̀ wó lóòótọ́, ìwọ ló nílé yìí. Ọlọ́run bá ń wò wọ́n níran. Nígbà tọ́jọ́ náà pé wọ́n wá ń gun erin bọ̀ láti ìlú wọn. Ẹyẹ lásán lásán, àwọn ẹyẹ lọ́lọ́run rán sí wọn. Tẹrin tẹrin, Ọlọ́run dẹ̀ pa wọ́n rẹ́. Ó pa wọ́n rẹ́ tẹbítẹbí, ó pa wọ́n rẹ́ tìlútìlú. Lọ́lọ́run fi gbé Káàbà dúró. Ìyẹn lọ ni Ọlọ́run fi, Ọlọ́run ọba àlekè fi sọ àyà alámùtẹ̀rẹ̀ káífà lọ́lọ́run bá fi sọ kalẹ̀. Àyà náà la máa fi ṣàdúrà fúnra wa, kọ́lọ́run máa bá wa pa àwọn ọ̀tá wa, kó máa bá wa pa wọ́n mọ́. Ẹ tẹ́wọ́ àdúrà. Ọlá bismillahir Rahmanir rahim.
Ọ̀rọ̀ ṣà òkè o kò lè lọ láì ṣẹ. Lódodo la mọ̀ páwọn bàbá ti Jésù, àwọn ọmọlẹ́yìn kan Ṣùgbọ́n Èdùmàrè dákun dábọ̀ sàmì sí mi lára.
You. Happy birthday to you. Happy birthday to you, Toke.
Torí pé ìkírun nínú ọ̀rọ̀ rẹ kì yóò lọ láìṣẹ.
Happy birthday to you. Today you clocked 40.
Ẹ̀ṣẹ̀ mẹ́mọ́ o,
Today you clocked 40.
ìyà ẹ̀ṣẹ̀ mẹ́mọ́ rárá.
Today you clocked 40 years on earth.
Dákun má máa jẹ́ ń jìyà rẹ̀.
Happy birthday to you.
Ọ̀rọ̀ Ọlọ́run yìí yóò lọ láìṣẹ́ mo mọ̀, ṣùgbọ́n àwọn bàbá ló ti Jésù.
I wish you many happy returns of today. Long life and prosperity.
Má jẹ́ ṣe ikọ̀ èmi ọmọ yé sàmì sàmì èyí sẹ́ sàmì
Hip, hip, hip. Hooray! Birthday girl, wake up. Toke. Wake up, let's celebrate, Joe.
sàmì èyí sẹ́.
Toke, wake up now.
Ègún àtọjọ́ tó ti pẹ́ Èdùmàrè yé má jẹ́ kó ṣẹlẹ̀ mi lórí.
Ilẹ̀ ti mọ́ tipẹ́ now. Toke.
Ègún ìdílé àtọjọ́ tó ti pẹ́ má má jẹ́ kó ṣẹlẹ̀ mi lórí.
Tókẹ́ o! Tókẹ́! No, Tókẹ́!
Sàmì sí mi lára, ikú òjijì ń bẹ nígboro.
Ah, no, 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 no. Mo dáhùn. Ẹ kí ló dé? Tókẹ́! Àríkẹ́! Àríkẹ́ o!
Sàmì
Tókẹ́!
Àǹtí mi,
sàmì sí mi lára,
ilẹ̀ tí mọ́.
Tókẹ́, you scared the daylight out of me.
ègún àtọjọ́ tó ti pẹ́.
Mo fẹ́ pa mí ni. Ilẹ̀ tí mo ti pẹ́, it's 9 in the morning. Mo kàn wọ́n pé kí n jẹ́ kó sùn díẹ̀ sí ni. Ah, ah. Tókẹ́, what's today's date?
Àǹtí mi,
Yes.
today is March 20th.
Yes, your birthday.
Àǹtí mi, mo ti pé 40.
Yes. Yes.
Mo ti pé 40.
Sure.
Àǹtí mi dìde, mo fẹ́ sọ̀rọ̀ sọ́mi.
Sí mi lára o. Sàmìyẹ, Bàbá Sàmìyẹ, sí mi lára o. Ikú ń bẹ lóde. Sàmìyẹ, Bàbá Sàmìyẹ, sí mi lára o. Àrùn ń bẹ nígboro. Sàmìyẹ, Bàbá Sàmìyẹ, sí mi lára o. Ó Sàmìyẹ, Bàbá Sàmìyẹ, sí mi lára. Ó Sàmìyẹ, yeah. Bàbá Sàmìyẹ, sí mi lára o. Ègún ìdílé bẹ́ẹ̀ níta o. Sàmìyẹ, Bàbá Sàmìyẹ, sí mi lára o. Ègún ìdílé rìn kiri o. Sàmìyẹ, Bàbá Sàmìyẹ, sí mi lára o. Ìgbóná rìn kiri nínú ayé ìkà yìí tá a wà yìí. Ìbànújẹ́ rìn kiri nínú ayé òṣì yìí tá a wà yìí. Ṣùgbọ́n máa ṣọ́ mi Èdùmàrè, máa ṣọ́ mi, ṣọ́ mi o, ṣọ́ mi Èdùmàrè jọ̀wọ́.